Lórúkọ tá à ń pè fá ọjà ṣòro ká lórúkọ tá à ń pè ṣọ̀dàrà.
Onípàṣán wẹ́rẹ́ lórúkọ tá à ń porúkọ àwọn ìyá mi òṣòro màgà.
Àáké kàkà wọ̀lú, àárín kàkà wọ̀lú, ògbórìrókòkè kàkàkà.
Ọwọ́ ní gbé rírí tí wọ́n fi ń fi eyín lu eyín kékékéké. Ọwọ́ ní gbé fọ́n wò tí wọ́n fi ń fi ìwo lu ìwo gbọ̀ngbọ̀ngbọ̀n.
Akérèkáyé lórúkọ tá à ń pè fá, àfọ̀nrere lórúkọ tá à ń pè ṣọ̀dàrà.
Àmọ́ bíi kásà lórúkọ àwọn ìyá mi ẹlẹ́yẹ.
Ayítẹ̀bá òjò lórúkọ tá à ń porí ẹni.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń gbé nǹkan tó wà lọ́wọ́ mi yìí lẹ̀. Ìrì ayé mi ni, ẹ jẹ́ ń gbé délẹ̀ lérí.
Ọjà òkùnkùn lọ́ra ọ̀gbẹ́gbẹ́gbẹ́rẹ́
gbẹ́rẹ́ lọ́wọ́ bọ̀dé dànù.
Ayé mi. Yeah.
Bọ̀dé, kí ló dé? Kí ló tó pariwo bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀? Àlá. Ẹrú àlá wa ló látọ̀ wá pariwo tó tó yẹn látọjú oorun.
Mo rí àwọn obìnrin méjì kan, wọ́n ró aṣọ pupa máyà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pé àyájọ́ lé mi lórí.
Àyájọ́?
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe ní kí n sábà yìí, kókó tó wà lọ́wọ́ mi ṣe ló jábọ́ tó.
Ẹ́ Jésù, ha, aláburúkú nìyẹn o. Ha, irú aláburúkú wo nìyẹn? Ha ha, wo Bọ̀dé, jẹ́ ká gbàdúrà. Aláburúkú ò ní ṣẹlẹ̀ ẹ lórí. Ha, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ha, aláburúkú ò ní ṣẹlẹ̀ ẹ lórí. Gbogbo èèyàn tó bá gbé kòtò ìbànújẹ́ sílẹ̀ fúnra wọn ló máa kó sínú ẹ̀. Gbogbo èèyàn tó bá ń torí tiẹ̀ tí wọ́n lọ ń pe àyájọ́ tó ń pò gèdè, ha, Ọlọ́run idà ọ̀run kó bà wọ́n. Ẹni tó bá lò máa dẹ̀ ẹ́ lágbónú, ah, Ọlọ́run máa bá mi yí àgbo ẹ̀dànù ní. Ah, Bọ̀dé, ẹnikẹ́ni tó bá lòun gbẹ́ kòtò ibi kòtò ìbànújẹ́ sílẹ̀ sí iwájú ẹ, fúnra wọn ló máa kó sínú ẹ̀. Ah, Bọ̀dé, wọ kì yóò kú ikú kíkọ bí kò ṣe yíyè.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́, báwo? Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀ gan-an? How come project àti defend? Kí wàá lóde táwa wà lórí wọ́n fẹ́ sanwó, wọ́n fẹ́ sanwó? Tó dẹ̀ wá di nǹkan tí ọjọ́ ń gorí ọjọ́ tó sì ń gorí oṣù báyìí.
Wo, tí n bá sọ fún ẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí yé mi, irọ́ ńlá ni mo ń pa fún ẹ. Because I'm confused as well. Eh? In fact, ìgbà tí máa dé company yẹn, gate man òun kò jẹ́ kí n wọlé. Mo ṣe tí báyìí ó ní rárá sẹ́ pé mo ní jẹ́ kí n wọlé. Manager tí mo pè severally náà pé okay o, pé àti ẹ̀ bá tiẹ̀ pick call ẹ̀, a lè bá gate man sọ̀rọ̀ yẹn, a lè jẹ́ kí n wọlé, àdé ṣe nǹkan tá a fẹ́ ṣe. Manager náà kọ̀, kò pé call mi. Bọ̀bọ̀ tó fún lówó the last time tá a lọ bẹ̀ yẹn, mi ò rò bí o rántí. Bọ̀bọ̀ yẹn gangan ló jẹ́ kí n mọ̀ wípé manager ní káwọn má gbéṣẹ́ yẹn fún mi mọ́. Bọ̀bọ̀ yẹn ló jẹ́ kí n mọ̀ wípé manager ní káwọn má gbéṣẹ́ yẹn fún wa mọ́.
Ọlọ́run.
I'm telling you.
Ẹ but kí ló ṣẹlẹ̀? Ṣé bá ti fún bàbá yẹn lówó náà?
Ah, in fact, ó yé kò tiẹ̀ mi mọ nǹkan tí mo fẹ́ sọ sọ̀rọ̀ manager yẹn. Because tó bá rántí lọ́jọ́ yẹn, ẹ̀mẹ́wàá ló ń sọ wípé èlò gangan la fẹ́ fòwú ibẹ̀ yẹn lára tí ń fún mi sí.
Lẹ́yìn tó ti gbowó lọ́wọ́ wa. Ọlọ́run á gba owó mi lọ́wọ́ ẹ o.
Àmín o.
Ọlọ́run á gba owó because like ó wà annoying now.
Very, very annoying. Gbogbo effort wa lórí iṣẹ́ yìí, mo mọ̀ pé òun ló máa kó sẹ́ńdì yẹn nínú. I'm very, very sure.
Kí ló wá ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí? Like, you understand.
Yeah, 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 yeah. Yeah.
Ọ̀gá, ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, hope there is no problem.
Òkè ni mo wà bí sálẹ̀.
Ọ̀gá, òkè lẹ́wà. Ọ̀gá, ẹ ṣọ̀pẹ̀ wà òkè.
Torí ariwo tẹ́ pa yẹn bá mi lẹ́rù, ó já mi láyà gan.
Yeah, I'm very fine. Padà sẹ́nu iṣẹ́ tiẹ̀. Ah, bàbá mi, àlákàlà yẹn ti wá ń lágbára jù báyìí. Sorry jàre, salamu alaikum. Yeah, èyí tí mo lá ń sìn, mo lálàá pé mo wà ní ọ́fíìsì ẹ̀ àtẹ̀mí àti building like a sink lọlẹ̀ kọ́lọ́mọ́ ẹ̀kọ́ jẹ́ mi. Aláwọ̀ mi. Yeah, inú mi á dùn tẹ bá lè yọjú sí mi. Yeah, ẹ ṣé gan. Ah, ẹ má yẹ kó má pẹ́ ọ̀la better, yeah. All right. Ṣe débẹ̀ ni mo ṣe wà. Ah, tuntun mú mi. Bọ́láńlé! Bọ́lá!
Sá.
Ah, báwo ni? Káàbọ̀. Alpha, báwo lẹ ṣe wá ṣọ̀rọ̀ mọ́tò sí?
Ah, wo. Ó wà lọ́dọ̀ mechanic tí ọba mi ti sí. Ṣórí mọ́tò yẹn disturb mi gan lẹ́nu. I go stress mi gan.
Ṣé wọ́n ṣáà máa rí ṣe lénìí? Kó má lọ di pé gbogbo èní máa waste, tó máa dọ̀la kan tó ṣe tán o. Tètè sọ fún mẹkáníìkì kó tètè parí iṣẹ́ o.
Èmi àbí kí ni sọ?
Ẹ kí ni má bàa waste ni.
Ó ti ẹ̀ gbàdúrà kọ́là àti the rest of the week kó má waste. Because mechanic, owó tí wọ́n béèrè pọ̀, ₦75,000 ní kí n.
Ah! 75, why tó ṣe máa bẹ̀rẹ̀ ₦75,000? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ fi ₦75,000 ṣe? Ṣé gbogbo ẹ́ńjìnì mọ́tò ló fẹ́ ṣe ni? Àwọn mẹkáníìkì wọ́n tiẹ̀ máa ń dájú gan. Tí nǹkan bá kàn ti ṣe mọ́tò báyìí, bí ẹni pé kàn jẹ́ èèyàn ọ̀run ló máa ń wá. Àwọn ò tiẹ̀ lójú àánú. Jẹ́ ká gbé lọ sọ́dọ̀ èèyàn mi jàre. ₦75,000 fún kí? Ṣé gbogbo ẹ́ńjìnì ló fẹ́ rà ni? Ah.
Kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀bọ̀n yẹn, ó fi everything fi hàn mí. ₦10,000 péré lówó iṣẹ́ o. Ṣùgbọ́n nǹkan bí mẹ́ta ló dà kó bàjẹ́ ń bẹ́ẹ̀. Owó tó dẹ̀ iye tó dẹ̀ máa fi, I think it's about 65,000.
Ah!
So ₦10,000 ni wọ́n máa ṣe.
Hey. Hey, hey. Ah. Hey, ọkọ mi, ₦75,000 pọ̀, owó yẹn pọ̀. Bó la fẹ́ wá, bó la ti fẹ́ rí ₦75,000? Owó yẹn pọ̀.
Honestly, mi ò mọ̀. Gbogbo ẹ̀ náà ni mo rò, mo ṣe rò pé the best thing fún mi pé kí n máa bọ̀ nílé. Because mi ṣáà lè máa fẹsẹ̀ palẹ̀ kiri títì. Látàárọ̀ tí mo ti kúrò nílé, gbogbo owó tí mo pa is just 2,500.
Ah.
Then àwọn boys tó bá mi ti mọ́tò, wọn ṣáà lè ti mọ́tò tán kí ní kọ́ máa lọ. Mo fún wọn ₦600. 1,009 ló wà lára ilé iṣẹ́. As a matter of fact, omi lásán mi ò tí ì. Ó sú mi o, honestly.
Ọlọ́run.
But babe,
Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Bó la fẹ́ rìn sí?
Nǹkan tá a fẹ́ ṣe yẹn náà ni mo tiẹ̀ ní bí a kí n bá ẹ sọ. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi taari aláàánú, bá mi ti sẹ́.
Àmín.
Babe, jọ, ojú ò ní tiẹ̀. Anywhere tó bá lè bá mi wá owó yẹn sí, jọ bá mi wá. Because ìwọ náà kúkú mọ̀ bọ́rọ̀ mọ́tò yìí ṣe jẹ́. Mi ò tí ì sanwó tán, mọ́tò ló ti ní fault. Tí bá lọ wà careless about it, àbí tí mo lọ neglect ẹ̀, tí mo jẹ́ kí, tí mo ṣe nǹkan tó yẹ kí n ṣe, tí mọ́tò bá lọ pack up, ṣe ẹ̀wọ̀n kọ́ lọ̀tá mi wò lọ́kàn báyìí? Jọ, I know you can do this, jọ, nítorí Ọlọ́run.
Wàá gbọ́ àdúrà mi o, jọ̀wọ́. Màmí ṣe kí n lè lò láyé.
Èló ló pé yẹn náà?
₦75,000 ni. Láàárín 2 weeks, a máa san padà fún yín. In fact, ó lè má tó bẹ́ẹ̀ gan. Mo jẹ́rìí ọkọ mi, ọkọ mi ò kí ń ṣọ̀lẹ. Ọ̀la ọlọ́la yìí gan, tó bá ṣiṣẹ́ kárakára, ó lè rí ká mú fún yín. Kò lè kọjá 2 weeks.
75,000. Ṣùgbọ́n Túráyọ̀, dúró náà.
Kí ló dé tó máa ń kóra ẹ sínú wàhálà tọ́lọ́run ò kó ẹ sí? Fúnra rẹ tó máa ń tirẹ̀ bọ́nú wàhálà. Kí ló dé tó ń dára ẹ láàmú lórí ọkọ̀ tó ti gorí odó? Má máa lọ jẹ gbèsè torí ọkùnrin tí ológo tó ń gbé kiri yìí.
Mami, mami, ẹ káì. Ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ yìí. Ewo mi gbọ́dọ̀ parọ́ tán yìí o, kó tó di pé mo wá síbí báyìí. Mo rò ó gan, mo rò àyà mi já because mo mọ̀ pé tí n bá wá bí báyìí náà kò lè easy. It took me a lot of boldness kí n tó lè wá bá yín sọ ọ̀rọ̀ yìí. Ẹ yá wa, abiyamọ máa ń dúró tọmọ náà ni.
Ṣòro, má jẹ́ fẹ́ kọ́ tọ́nà fún ẹ̀kọ́ mi, èmi ò ní parọ́ fún ẹ. Ohun mi kò lọ́kọ, tó bá dẹ̀ lọ́kọ gidi kò sí ní tí mi ò lè ṣe. Ṣùgbọ́n ṣoré léyìí, tàǹdìlà ní ìmọ̀ọ́jọ́ tẹ́lẹ̀ ni o, tàǹdìtàǹdì wà lélẹ́yìí tó gbé wáyé o. À ní kò lè jẹ́ kémi ṣe nǹkan kan o, torí ńgbà tí èmi mú owó ojú eegun, owó alátọ̀, owó elépo tí mo kó gbogbo ẹ̀jọ́ tí mo fi rán ẹ níléèwé tó yege, tó kàwé ọ̀hún, tó yanrantí, tó wá jẹ́ pé ọlọ́kọ̀ alájẹ́ ìgboro ló wá rí fẹ́. À mi ò lówó tí mo fẹ́ dànù.
Mami, olè ló bọmọ jẹ́, ọkọ mi ò ṣọ̀lẹ. That goes to tell you that he's very hardworking. Yes now, òun náà kàwé now. Èèyàn tó ká ẹ̀gbìn tì tó dẹ̀ sọ pé òkè ọ̀nà àti jẹ ọ̀nà àti mu nǹkan tó bá máa take òun láti jẹ́ ọkùnrin, láti ṣe ọmọkùnrin, òun máa ṣe, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣe cab driver, tẹ wá bẹ̀rẹ̀ sí máa tẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ síbẹ̀ yẹn bíi pé kò ní láì. Ó lè ló bọ́mọ jẹ́ o. Màmí, ẹ yá wa, ẹ yá wa ₦75,000 ni, ẹ yá wa.
Máa gbọ́, máa gbọ́, fara ẹ balẹ̀. Olóòótọ́ kì í lẹ́nì. Lóòótọ́ ọ̀rọ̀ lèmi kú máa sọ mí ní kó má ṣe tó bá wọ̀n. Ṣòro ọkọ̀ tó ń sọ yìí, èmi ti fi lálàá kó lè ṣiṣẹ́ mọ́. Èmi ò dẹ̀ lè dáwó nù ní bí ẹni tó ń pọnmi sínú apẹ ajáde apẹ̀rẹ̀ ni.
Màmí, kí lẹ tún sọ yìí? Ṣé every time ẹ̀yin ẹ̀ tẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tó lè múnú ọmọ dùn, àfi bí èpè bí èpè every time? Ọkọ̀ wo ni ò ní ṣiṣẹ́? Kí lẹ fi ń lálàá alá alá alá? Ìjọ ò lẹ di Joseph alálà? Aláwo lẹ ńlá gan? Ta ló rán yín lálàá? Ẹ lálàá pé gbogbo nǹkan tí mo ti ń wò níwájú, gbogbo nǹkan rere ó máa ṣẹ. Àlá pé mọ́tò ò ní ṣiṣẹ́. Ta ló sọ fún mi pé mọ́tò ò ní ṣiṣẹ́? Mọ́tò tó wà lọ́dọ̀ mechanic tán ti ṣe tán, tẹ kókó ẹ̀ka mówó débẹ̀ báyìí, ká dẹ̀ gbé mọ́tò wa kúrò ní ẹni mọ́tò ò ní ṣiṣẹ́, mọ́tò tó ti ṣiṣẹ́ already. Bóyá kẹ́ ẹ tú oorun tẹ sùn, kẹ́ ẹ tún sùn again, kẹ́ ẹ lára another àlá. Mọ́tò ilé ti ṣiṣẹ́, ẹ yá ₦175,000 ká lọ gbé mọ́tò.
Ó dáa, èmi ò ní owó tí mo lè ná dànù, mi lè dáwọ́ sínú agbẹ́ ajáde apẹ̀rẹ̀ torí bí ẹni pé èèyàn pọnmi sínú ajáde apẹ̀rẹ̀ lélẹ̀, èmi ò sì ní.
Ó yẹ kí wọ́n gan ti mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bi iṣẹ́ yín yẹn, àfọwọ́fà ẹni, àfọwọ́fà ẹni. Ó ti jìnnà sọ́lọ́run jù. Òun gbàdúrà, wọ́n ní nǹkan tó dáa ó ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó àdúrà náà ló ń fẹ́. Ṣóòkì máa ń gbọ́ tán máa ń sọ ni ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò bá ń fi àdúrà kún kò lè lákòójọ o. Wàá jí làárọ̀, o ò ní pray. Tó bá dé lálẹ́ náà, wàá ló ti rẹ̀, o ò tún ní gbàdúrà, wàá kàn lọ sùn. Ẹ wọ́n ládùúrà òun lọ́pa Kírísítẹ́nì, òun náà ní ti mùsùlùmí o. Èmi ò wá mọ ibi tí wọ́n ti rí titi ẹ tó kì í lè pray.
Why are you talking this way? Ṣé báwo ni wọ́n ṣe mọ̀ pé mi kì í gbàdúrà?
Ṣé èèyàn máa ń nígi lóko kó má mèso ẹ̀ ni? Ah ah. Ìjọ́ wo ló ti gbàdúrà gbẹ̀yìn nílé? Ìjọ́ wo ló ti jí láàárọ̀ tó kúnlẹ̀ tó ń pray, àbí tó dé lálẹ́ tó ní àánú I want to pray, kó o tiẹ̀ pray? Ìjọ́ wo ni?
Ṣé ó dìgbà tí n bá bẹ̀rẹ̀ sí ní pariwo tí gbogbo àwọn neighbors wa mọ̀ pé mò ń gbàdúrà kó tó lè believe pé mò ń gbàdúrà? Wo, ọkàn lèmi fi ń gbàdúrà tèmi.
Ee, pẹ̀lẹ́ o, Mr Silent Prayer, àwọn agbàdúrà láti inú. Wo, wọ́n ní pé tọ́lọ́run bá ríyàn, jẹ́ kéèyàn náà jẹ́ kó rí ẹ, jẹ́ kéèyàn wà ń bẹ̀ kó ṣe ẹlẹ́rìí ẹ̀ kán ní àánú ó máa ń ṣe nǹkan bẹ́ẹ̀, ó máa ń ṣe nǹkan bẹ́ẹ̀. Mi ìyàwó ẹ̀, mi ò mọ̀ pé òun gbàdúrà, òun gbàdúrà sínú àtinúmọ̀ràn.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, mo ti gbọ́ tiẹ̀. Àmọ́ ìwọ ni kó má dákẹ́ àdúrà o. Ìwọ ni kó má dákẹ́ àdúrà. Má jẹ́ káyé mi bàjẹ́ o, má jẹ́ káyé mi bàjẹ́ o. Ó dàbẹ̀ ní pé ẹ̀yin obìnrin lọ́lọ́run gbàdúrà ẹ̀ ju àwọn ọkùnrin lọ o. Má dákẹ́ àdúrà o.
Bó mọ̀ kí mi máa ń gbàdúrà, ó mọ̀ kí mi ìfàdúrà ṣeré. First thing in the morning kí n tó sùn, mọ̀ kí mo máa ń gbàdúrà. Òkè tí bá ní mò ń gbàdúrà fún ẹ, tí wọ́n gangan tó jọ̀wọ́ ara ẹ sílẹ̀ fún Ọlọ́run kọ́, tí wọ́n gangan tí ọ̀rọ̀ ara ẹ tí ò ká ẹ lára, ọlẹ́nu èèyàn lèèyàn máa fi ń kọ méje tó gbàdúrà, báwo lọ́lọ́run ṣe fẹ́ gbọ́? So ẹlẹ́rìí ló máa ń gbé ibi tó bá ti wúwo, tó bá ti gbé ẹ̀hẹ́n, èmi náà dẹ̀ bẹ̀ lift ẹ̀. Ṣé kí n lọ bá ẹ gbóúnjẹ wá?
Wálé lọ́la báyìí, mi ì tí mọ̀, kò yé mi, mi mọ̀.
Ẹ ṣó wàá ní jẹun ní okun nílé yàn fi ń gbé títà tó bá lẹ́nájì náà ń sìn àti gbàdúrà òun náà ó lè máa kọ́ ẹ lóhùn. Ẹ jẹ́ kí n bẹ gbóúnjẹ wá. Ó mọ̀ pé òfin oúnjẹ ṣeré. Kò serious tó yẹn. Everything will be fine with prayers. Everything will be fine.
Ti bọ́ sẹ́, mo ti gbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo nǹkan tó wà létà lẹ́yọ̀ kankan kó tó mọ̀ kó serious.
I will take that in Jesus' name. Ọlọ́run jẹ́ kí mi rí rẹ̀.
Kó tó di pé ẹ pè mí, mo ti ṣe istihara lórí ọ̀rọ̀. Ọlọ́run sì ti fi ibi tí ìṣòro náà ti wá hàn mí.
Ọlọ́run ṣe.
Gbogbo ẹ̀ pátá lọ́run ti fi hàn mí. Ní iléeṣẹ́ yín bí báyìí, ó léèyàn kan tẹ́ ẹ súnmọ́ra yín pẹ́kípẹ́kí. Kódà bọ́lá ti ṣe fi hàn mí bí ẹni pé ìbáṣepọ̀ yín ó bí wọléwọ̀de ni. Ẹni yìí òun gangan ló ní ìṣòro. Ìṣòro tó ń ní yìí, òun ló wá ń fa ìfàsẹ́yìn bá iléeṣẹ́ yín. Ọlọ́run ní pé kẹ́ ẹ yẹra fún un, kó má fi tiẹ̀ kó bá yín, kẹ́ ẹ yẹra fún kó mọ́ lọ. Tẹ́ bá ti wá ṣe, á wá ṣe àdúrà fẹ́yìn. Tá bá ti ṣàdúrà náà, gbogbo ìṣòro náà Ọlọ́run sì bí yá rẹ̀.
Àfà.
Náà.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹni nǹkan tó ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹnìkan wà tó jẹ́ ẹni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí tá a jọ ń ṣiṣẹ́ ní company yìí. Mi ò lérò pé mo léèyàn méjì tó súnmọ́ mi ju ọ̀rẹ́ mi Bọ̀dé lọ. A jọ lọ sí school ní so ìgbà tó ní issue ni mo ní kó máa bọ̀ nílé iṣẹ́ wa ń bí láti lè ràn án lọ́wọ́. Ṣé wàá lè jẹ́ Bọ̀dé ṣá?
Bọ̀dé? Bọ̀dé.
Ah, ọ̀rẹ́.
Ah, ọ̀rẹ́ báwo? Àmọ́ wà wá.
Mo ní kí n wá rí ẹ lórí ọ̀rọ̀ proposal tá a kọ. Ó dà nípò busy báyìí.
Yeah, mo lálejò.
Ẹ rà sà.
Ẹ Mr. Wale, ẹ jọ̀ọ́, ta lẹni tí ó wọlé yìí?
Ẹni tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lọ́gbọ́n ni. Ẹnìkan ṣo tó súnmọ́ mi tá a jọ ń ṣiṣẹ́ rí, ọ̀rẹ́ mi dẹ̀ ní Bọ̀dé.
Ha! Jala jala ìlú. Ẹ wo, kò ní dẹ́kun fẹ̀yìn, kò ní dẹ́kun fẹ̀yìn, kò ní dẹ́kun fẹ̀yìn, Allah kò ní dẹ́kun fẹ̀yìn. Gbogbo ń tẹ́ ẹ rí tinú yìí ń dún, kò ní dẹ́kun fẹ̀yìn, ẹ yẹra fún un. Bẹ́ẹ̀ ni.
Wá gbàdúrà mi ọba eré o, mọ̀dé yálé bá mi ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Má dáyà já mi, kí ló ṣẹlẹ̀?
Sórí bí ṣe jáde ní sí tí mo gun ọ̀kadà, bí ṣe bọ́lẹ̀ lórí ọ̀kadà yẹn, mo ṣe ń lọ, atẹ́gùn kọ́kọ́ fẹ́ lù mí ni. Mo lè ṣe fẹ́ lù mí. Then mo wá ní feelings pé bóyá wọ́n ń pull nǹkan kan jáde látara mi. Wọ́n ń pull ẹ̀ láti bí ọwọ́ ìsàlẹ̀, then the next thing, nǹkan ọmọkùnrin mi ti lọ.
Stop jọ.
I'm not joking.
April Fool wo ló fẹ́ ṣe?
We are not in April now. Nǹkan ọmọkùnrin mi ò sí bẹ́ẹ̀, cap nìkan ló wà bẹ́ẹ̀. Mi ò ṣeré náà, kò sí bẹ́ẹ̀.
Kí ló ń sọ? Kí ló ń sọ ká ìjà rẹ yóò eré wo lélẹ̀?
Mi ò ṣeré náà, ẹ fi nǹkan tó fi mi ṣeré. Mi ò ṣeré náà.
Dúró, dúró. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí pé bó ṣe wà yìí, kòròfo ni ẹ́, kò sí nǹkan nu ṣòkòtò ẹ?
Ti bàjẹ́, I'm empty.
Kò sí nǹkan kan nu ṣòkòtò ẹ?
Kò sí bẹ́ẹ̀, cap nìkan ló wà bẹ́ẹ̀. Cap nìkan ló wà bẹ́ẹ̀ wò.
Yẹ́!
Cap nìkan ló wà bẹ́ẹ̀.
Yẹ́!
Cap nìkan ló wà bẹ́ẹ̀.
Yẹ́! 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 Ah! Ah! Yẹ́! Dúró, dúró. Ah! Hey! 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 Ah, kí ni mò ń jókòó tí nílé ọkọ? Kí ni mò ń jókòó tí? Ó dá dúró. Eléyìí ò kì í ṣe nǹkan téèyàn ń bò mọ́ra o. A máa pariwo síta ni o. Yẹ́! Ṣé ọlọ́kadà, ṣé páàkì ló ti gùn?
No, mo kàn stop ẹ̀, àwọn tó máa stop lójú títì yẹn.
Bọ́ tó bá rí ọmọ, tó bá rí ọ, wọ́n jẹ́ ká tiẹ̀ jáde. Gbogbo páàkì ọlọ́kadà, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká pariwo síta, àlè pa, àlè pa mọ́ra.
Lele nonsense ni now. It's very wrong. Báwo lọ́kàn ṣe máa dá ẹ dúró tó máa ní kó máa lọ, kò dé ní sọ nǹkan tó ṣe fún ẹ? Á kí ni gbogbo nonsense eléyìí now?
Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ lọ́fíìsì, mo kàn ń wò ní. Bí gbogbo ẹ̀ ṣe ń jábọ́ lẹ́nu ẹ̀, I was just looking at him. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ ọ́. Mo sọ fún un, mo níyàwó mi ti ní kí n má bẹ̀ẹ́ ṣiṣẹ́ mọ́. Pé mi ni mo fà kíkọrí, mo ní rárá. Mi ì fẹ́ fi ọ̀rẹ́ mi sílẹ̀. Ẹ́ ṣé òun náà kọ́ ló ti wá jájó mi lójú báyìí?
Ṣé mi ò ti sọ fún ẹ? Tí èèyàn bá ń bá yín sọ̀rọ̀, ẹ máa lọ fẹ́ dàárín ọ̀rẹ́ méjì rú, wọ́n fẹ́ dàárín ẹbí rú ni. Ṣé o mọ̀ pa máa ń rí jù yín lọ ni? Nǹkan tẹ̀yìn ò tí ì rí, àwa ti rí. Mo ti sọ fún ẹ pé kó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, kó dá dúró. Ok, fine. Ìsìn tán dẹ̀ tó wá da yín dúró sáà tí kò sẹ́ta ìtúmẹ̀ntì kankan tó kàn lé yín tán ní kẹ́ máa nìṣó ńlé, kẹ́ padà sílé. Ẹ jọ ṣẹ̀dẹ̀ máa wá dá dúró báyìí sìn.
Ah, má dá dúró o. Má dá dúró o. Torí ó dàbẹ́ ni pé gbogbo nǹkan tó sọ pátápátá, gbogbo ẹ̀ ló ti ṣẹ̀. Wáyé tí mi ṣe ní dá dúró? Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe o. Àtìgbà tó ti mọ̀ pé mo ti lówó jù òun lọ nínú ti ń bì. Ìgbà tó ti rí wípé mo ti ní change jù òun lọ, mo ti ń ṣe àwọn nǹkan ńláńláńlá, òun ló dàbẹ́ ni pé inú ti ń bì. Ìgbà ẹni mo realize wípé àwọn ìṣesí ẹ̀ àti àwọn gestures ẹ̀ towards me, gbogbo ẹ̀ pátápátá ló bẹ̀rẹ̀ sí ní change nígbà yẹn.
Pé enviness ni, ó ń jealous ẹni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ máa ṣẹlẹ̀. Òun náà mo ti ṣe sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò fi iṣẹ́ yẹn sílẹ̀, kò dá dúró. Ṣáà òkè tó ni, ṣáà òkè tó ẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn kan.
Mo dẹ̀ máa surprise ẹ. Wálé.
Better o.
I'm going to surprise you. I'm going to surprise you.
Ẹ alàgbà, alàgbà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀ fún ìṣẹ́jú ráńpẹ́? Ẹ má bínú, kò ní pẹ́ púpọ̀.
Ok, mo ń gbọ́ yín.
Ẹ̀mí ń jẹ́ kó yé mi pé ẹ máa ń lá àwọn àlá kan tó burú jáì. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Alàgbà, ẹja náà.
Praise the Lord. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Bákan náà, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́.
Ṣé rí àwọn àlá tẹ̀ ń sọ yìí pé mo máa ń lá, àwọn àlá tó lágbára ni, tó jẹ́ pé tí n bá jí báyìí, mi lè bá ẹ̀dẹ̀ Ọlọ́run kankan sọ.
Mímọ́, mímọ́, mímọ́ sólódùmarè. Ẹ wò ó, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé bí ẹ ṣe bá mi pàdé, gbogbo ohun tẹ́yin pè lógun nínú ayé yín ó ti ṣẹ́ pátápátá. Ẹ ṣe ìwẹ̀ odò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn tí ẹ bá ti ṣe ìwẹ̀ odò mẹ́ta yìí, ẹ wá gba àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3 pẹ̀lú ẹ̀. Tẹ́ ẹ bá ti ń parí àwẹ̀ àti àdúrà yìí, àwọn nǹkan kan á wá bí ìṣípayá. Ohunkóhun tẹ́ ẹ bá rí nínú ìṣípayá yìí, ẹ jẹ́ kí n gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Pé tí n bá ti ṣe àwọn ìwẹ̀ odò yẹn, tí mo dẹ̀ gbàwẹ̀, tí mo gbàdúrà, gbogbo ogun yẹn máa ṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Á ṣẹ́ láṣẹ wọlẹ̀ tí kò ní gborí mọ́ lórúkọ Jésù.
Àmín, inú mi á dùn gan tí yẹn bá lè ṣẹlẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín, ẹ bọ̀ Ẹ má bínú.
Ti rí bẹ́ẹ̀.
Báwo ni mo ṣe fẹ́ mọ ọ̀dọ̀ yín?
Ok, èmi á fún yín ní nọ́mbà mi, torí pé tí ẹ bá fẹ́ ṣe ìwẹ̀ yìí, ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ tẹ́ ẹ fẹ́ lò, mo gbúdọ̀ bá yín bless ẹ̀kẹ́ tó lọ. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà tèmi: 0813458580101. Wòlíì Ẹ̀sìkáyà, Ẹ̀sìkáyà, bẹ́ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́, Olúwa wà pẹ̀lú yín.
Màá pè yín.
Kò sí wàhálà.
Bọ̀dé lórúkọ mi.
Kò sí wàhálà. Bọ̀dé the way. Wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí n lè rógòlò láàyè. Ẹ ti rógòlò. Wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí n lè rógòlò. Bọ̀dé the way láyé. Wá gbàdúrà mi o, bá mi ṣe kí n lè rógòlò. Àwọn arógo ṣáájú ológo náà fẹ́ gbògo yín, ẹ má gbà fún wọn. Kí n lè rógòlò láyé. Ọmọkùnrin kan bẹ ní inú ilé yìí.
Súnrayọ̀, Fẹ́ yé mi mọ́ o. Tí n bá ló yé mi rọ́ mo pa o. Kó má jẹ́ pé Láníyì ti gbé nǹkan jẹ fún ẹ o. Bẹ́ẹ̀ ni, àbí kí ló dé tó fẹ́ kú sórí ajé adi? Àbí kí láǹfààní igi tó rẹwà tí ò léso? Ó fò nìyẹn, Ọlọ́run má jẹ́ àpòfò.
Àmì, màmí, ẹ wò, ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mi ò lè fọlá níyì sílẹ̀ lórí ẹ̀. Bí ìgbà pé mi ì nífẹ̀ẹ́ mi tí bá fi lè kúrò in this trying time. Mo ní láti dúró tì gẹ́gẹ́ bí aya rere.
Ìfẹ́ bí èjì òwúrọ̀, ìfẹ́, ìfẹ́, ìfẹ́ náà ló máa ń sọ báyìí. Ẹ dúró náà, ẹ mélòó láti ẹ̀fẹ́ sọ fún ẹ mélòó ni? Kí ló dé gan? Kí ni irúfẹ́ tí wọ́n máa ń gbèrú kiri gan? Kí ni ìfẹ́ afọ́jú tó máa ń ní sáwọn ọkùnrin kiri tó jẹ́ pẹ̀lú ẹ̀ náà wọ́n máa dà inú bí omi ìṣọwọ́ gbẹ̀yìn náà ni? Ah! Hey, mo mọ̀ wá ríre o. Dúró ná, nígbà tọmọkùnrin gan tó wà ní pípé gangan gan, ẹ mélòó ló fún ẹ lóyún ọ̀rọ̀ ìdálẹ́ rí? Kò sí. Ohun tí ò tún wá wúlò, wọ́n tún jí gbé mọ́ lọ́wọ́. Ìwọ wá jókòó kalẹ̀ tí lọ́rùn bí arọ òdìkọ̀. Ò ń retí oore Ọlọ́run, ò ń retí ìfẹ́, ìfẹ́. Ah, jọ torí Ọlọ́run tó fàsìkò ṣòfò tó. Èmi fẹ́ lajúrí àwọn ọmọ ọmọ tèmi kí n dẹ̀ gbé wọn jó. Gbogbo àwọn tájọ bí ńgbà kan náà mo ti mọ iye ọmọ tó ní kálukú wọn gbé dání. Ọmọ kejì, ọmọ kẹta ni wọ́n ń tọ́ lọ́wọ́ táwọn ìyá wọn ń pọ̀ wọ́n tó ń gbé wọn kiri. Kí ló dé?
Màmí, màmí, ìkánjú àti sùúrù ọgbọọgba ni.
Ẹ̀rọ Ọlọ́run.
Ṣé ẹ rò pé inú èmi náà dùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àbẹ́ rò pé inú Ọláníyì náà dùn? Inú wa ò dùn. Àdúrà là ń gbà. Ó dẹ̀ jẹ́ ẹ̀yin náà kẹ́ bá wa fẹnu sínú àdúrà tá a ti ń gbà. Kí gbogbo wa ká fọkàn ṣọ̀kan nínú àdúrà. Ká lè gbàdúrà pé kọ́lọ́run gbọ́, kọ́lọ́run gbọ́ ẹ̀bẹ̀ wa, kí gbogbo ẹ̀ jọra wọn. Abiyamọ ni yín. Ẹ̀yin gan náà yẹ kẹ́ máa sáré sọ́tùn, kẹ́ máa sáré sósì, kẹ́ má dúró lórí ọ̀rọ̀ wa. Níṣẹ́ ìlú ẹ̀ kẹ́ máa sọ̀rọ̀ báyìí o.
Ó bá ń gbọ́ èèyàn tanra ẹ̀ bí ìyá àbèjì. Wọ́n ní Táyé Lolú ńkọ́? Ó lọ lọ́jà lọ ra aṣọ ni. Wò ó, sórí tèmi fẹ́ sọ fún ẹ ní wípé sórí gbogbo èyí tó ń ṣe yẹn kò kàn mí o. Àti pé gan ìwọ náà tiẹ̀ wò ó tó bó ṣó ń ṣe lẹ́tọ̀ọ́, ṣó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ kéèyàn má ṣìyàwó kó sátẹ̀ lọ́kùnrin lọ. Tí ìbá ń ṣe pé àìfini pé ni àìfèèyàn pèèyàn náà, àbí bí ọmọ tí wọn kọ́ nílé tí ò níran, tí ò níbi tí ò níran, ó sátẹ̀ lọ́kùnrin lọ láì ṣègbéyàwó. Ẹ wá lérò pé ó fẹ́ sọ̀sọ̀ rere. Ọ má jẹ́ ń tẹ̀, ó bá gbọ́ pa níbẹ̀, òjò ló kàn.
Ah, màámi, kí lẹ̀ ń sọ yìí? Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń sọ látẹ̀kan. Ah, ẹ dúró màámi. Ó má jẹ́ nǹkan tí mò ń rò.
Tó rò.
Màámi, ṣé kìí ṣe pé ẹ fàṣẹ sẹ́nu kí ṣe pé fún wa? Torí ẹ sọ̀rọ̀ bí abiyamọ.
Ìwo tí mo gbé sílé.
No, because ọ̀rọ̀ bí àdúrà ló yẹ kẹ́ máa fi tì wá. Àwa tó yẹ pé ẹ ṣépè fún wa gan, ayé wa rí báyìí. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí máa ṣépè.
Ẹ torí pé ibi tí àgbà gbé jókòó sí nítorí tọmọdé bá gorí àjà kò ní rì, àti pé tí ọmọdé bá ń gégi nígbó, àgbà máa mọ ibi tó máa wó sí, torí pé mo ti rí gbogbo ẹ̀ náà ni mo ṣe ń sọ fún ẹ tó.
Màámi, ẹ jẹ́ kí n sọ fún yín. Irọ́ ni o. Ayé wa máa dà, gbogbo ọ̀rọ̀ òdì tẹ̀ ń sọ yẹn kò ní ṣẹ́ mọ́ wa lára. Ah, tẹ bá dé wàá rò ó pé ẹ fẹ́ fi gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí scare mi, irọ́ ni. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́yìn, mi ò ní fi Ọláníyì sílẹ̀. Kí n má bí ọmọ nílé Ọláníyì, mi ò lè fi sílẹ̀.
Àánú ẹ ló ṣe mí ló jẹ́ kí n bá ẹ dámọ̀. Ó mọ mẹ̀mẹ̀ ọ̀rọ̀mọdìẹ ò máa ṣàyẹ̀ ló máa wò dì. Ibi tí màá jókòó sí náà ni tó máa fẹjọ́ sùn mi.
Ọkọ mi Ọláníyì Àyìndé, lágbára Ọlọ́run máa jèrè ẹ̀, ojú òsì ní tiẹ̀ o. Sórí ohun tí mo fẹ́ bẹ̀ sọ, ọ̀rọ̀ lórí ìwà àtìyàwó ẹ ni o. Wo gbogbo ibi tí mo lọ pátápátá, ìwọ́n ní àfi kó fìyàwó ẹ̀ sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní tó o bá fi ilẹ̀, kíní èyí ò ní padà. Jọ torí Ọlọ́run, èmi fẹ́ gbọ́ ọmọ ọmọ mi jò.
Kí n fi ìyàwó mi sílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
No, ẹ dúró náà, màmí. Ṣé wọ́n sọ pé ìyàwó mi ló mú nǹkan ọmọkùnrin mi? Tọ́rọ̀ yẹn ò yé mi.
Oh, God, gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe fún ẹ, ó dàbí pé ò fẹ́ gbọ́. Ìwọ náà ó lọ́pọlọ tó lè fi gbọ́rọ̀ ni. Wọ́n ní eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ó ṣaláìmọ̀ wípé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde ni. Gbọ́ ń bí gbọ́, ìwọ́n ti ní kó jáde kó lọ bọ́mọbìnrin mi lájọṣepọ̀.
No, màámi, ṣé nǹkan tẹ́ ń ṣàlá sọ fún mi nísìnyí ni pé ibi tẹ́ ẹ lọ, wọ́n ní ìyàwó mi ló ṣe mí?
Ọláníyì, ṣó tún fẹ́ máa kà mí lọ́kọ ní báyìí? Wọ́n ní kọ́ kòrókòró ojú mi, ìyàwó ẹ̀ ló ó yá bóde bóde lọ́dọ̀ wọn bò mí.
Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ jókòó. Arákùnrin Bọ̀dé, ogun inú ayé yín ti ṣẹ́. Ogun tó dẹ̀ ti ṣẹ́ ni kò tún ní gbórí mọ́ ní orúkọ Jésù. Ṣé rí lẹ́yìn tí ẹ ti parí eléyìí tó jẹ́ fáínà ìwẹ̀, tí ẹ dẹ̀ ti wà nínú eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta àwẹ̀ àti àdúrà, èmi mọ̀ pé ní orúkọ Jésù ti Násárẹ́tì, ogun ayé yín ò tún gbórí mọ́. Ẹ̀yin ẹ mọ̀ pé láìsí iṣẹ́ ìyanu àti àmì, ọmọ aráyé ò kì í gba iṣẹ́ Olúwa gbọ́. Ẹ máa rí àwọn àpẹẹrẹ kan, ẹ máa rí àmì kan. Ṣe rí àmì àbí àpẹẹrẹ tí ẹ bá rí yìí, ẹ̀yin ẹ má bá ẹ̀dá Ọlọ́run kankan sọ. Ẹ máa bọ̀ wá sí ọ̀dọ̀ mi tààràtà. Èmi ni kẹ́ wá sọ ohun tẹ́ ẹ bá rí, kẹ́ wá sọ fún mi.
Tí nǹkan tẹ́ ń sọ bá yé mi dáadáa, ẹni wípé mo máa rí àwọn àmì kan.
Bẹ́ẹ̀ ni.
Pé tí n bá dẹ̀ ti rí, kí n má sọ fún ẹ̀dá Ọlọ́run kankan.
Pínrín bí tí wù kó mọ, yálà ẹbí, ará àbí ìyàwó yín ni, ẹ má bá yàn kankan sọ, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Èmi mọ̀ pé ogun tí Olúwa ti ṣẹ́ parí ni tí ò ní gbórí mọ́. Ẹ̀yin ogun tó wà nínú ayé yín, Olúwa bá yín ṣẹ́ láṣẹ wọlé.
Àmín.
Eléyìí tó kù nínú ayé yín, k'Olúwa ṣẹ́, Olúwa máa ṣẹ́ láṣẹ wọlé.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Beg, wait now. Ah, wetin happen? Ah, mi kì í ṣàtajà, má gbowó, má gbowó mi kí n tó ṣiṣẹ́ ń bí báyìí. Give me my money.
But easy now. Ṣé bá ti jọ ní agreement?
I know.
Yeah, máa fún ẹ. Tá bá ti fi ṣe nǹkan tó máa ní tán, I will pay you.
If you no give me money, I no fit do anything for here. Hmm?
Eh.
Thank you.
Okay.
Yeah, we are now talking. Thank you. I'm coming. Let me freshen up. 2 minutes. What? Urgent call. Èmi kò ti gbowó ń tèmi. Yeah, mi ò lose.
Ah, ó yá ẹ, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Nothing actually. Orí bí mo ṣe ń lọ lọ́nà, mo kàn feel pé ó tójọ́ mẹ́ta tí mo ti fọwọ́ kan ìyàwó mi. So ó dẹ̀ wù mí kí n padà wá sílé, kí n wá bẹ́ẹ̀ ṣeré tọkọtaya.
Ọláníyì. Ó ṣé ọkọ mi. But don't worry, I'm fine.
Èmi ti mọ́kàn mi. Beyond that, I love you. So èmi á ṣì máa gbàdúrà lọ pé ìkólọ ẹ tó lọ, Ọlọ́run á dá padà, wàá pé lọ́kùnrin padà. So don't worry, I'm okay, I'm fine.
But babe, àdúrà ti gbà. Ọlọ́run ti kó ìkólọ tó sọ yẹn.
Tó túmọ̀ sí pé kíni?
Ó ti kó padà. My something is back.
Kíni?
Yes.
Ó padà?
Of course now, it is there.
As in ó padà wá bá báwo? As I don't get.
Ṣé bóun lélẹ́yìí?
Dúró, ṣòkòtò ẹ máa wò.
Ẹ now. Yes. So.
Oh! Ah! Báwo ló ṣe?
Well, Mo máa sọ yẹn fún ẹ later.
Báwo ló ṣẹlẹ̀?
But you know what? Mo fẹ́ kó wọnú ilé.
Ah!
Kó lọ tẹ́ bed.
Ah, o gbọ́dọ̀ ṣe gudugudu méje. Yes.
Wow, ṣáwọn now. So let's go.
Ah! Wow, this is sweet.
Yes. Gbogbo nǹkan tí mo ti miss látọjọ́ yìí. You understand?
Ó dàbí àlá ní ṣá.
To the fullest. Come on.
Wow, come, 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 come. Stop, stop. What? You want it here?
Sorry, sorry, wait, wait.
Kí ló ṣẹlẹ̀? You want it here? Aṣọ tí mo kúkú wọ̀ free o, o lè sáré ka sókè o. Kí ló ṣẹlẹ̀ now? Do you want it here?
No, wait, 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 wait.
Talk to me now, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ tọ̀.
Túnráyọ̀, kí ló dé tó tún mú?
Eléyìí tí mo mú kí ni, what are you saying?
Yes, nǹkan ọmọkùnrin mi ó dá padà. Kí ló dé tó tún mú?
Má dá mi lórí irú jàre, ìwọ ọmọkùnrin, what are you even saying? Ṣé bí ìwọ náà ló sọ pé ó ti dé nísìnyí, so what are you saying that kí ló dé tí mo ṣe mú?
Yes, ó dé ìgbà tí màá fọlọ́wọ́ náà ṣáà rí. You saw it.
Mi ò rí bọ̀.
Ó rí náà, ó dẹ̀ sọ̀rọ̀ pé kémi náà máa wo bó ṣe ga.
Mo wò pé ṣòkòtò ẹ fù yàtọ̀ sí ti tẹ́lẹ̀
I can't find it again. Òun rèé náà, kò sí nǹkan kan bẹ́ẹ̀, òun rèé náà.
Ó tún ti empty.
Yes. Ho. Ho.
What?
Ho. Túráyọ̀. So it is true.
What is true?
So òótọ́ ni pé ìwọ ló ń mú nǹkan ọmọkùnrin mi tó mú pamọ́. Kí ni mo ṣe fún ẹ?
What are you even saying?
You know, ó mọ nǹkan tí mo ń sọ. So don't even pretend. Má pretend fún mi.
Jọ mú un wálẹ̀ because má dà mí lórí.
Ìwọ ni kó má da ẹ lórí, kí ni mo ṣe fún ẹ náà? Nǹkan ọmọkùnrin mi tó mú, ibo ló fi sí náà?
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
See, Túráyọ̀, cut that pretense. Ṣùgbọ́n má pretend fún mi. Nǹkan mi tó mú mi tó bá fi sí nǹkan mi mú jáde. Don't even start.
Ṣé bí èmi àti inú làjọ wọn báyìí, mú kan so mú ẹ padà náà.
Ẹ bọ́ ó ṣàrí náà, ó ṣàrí ṣe bó rí ń bí àgbà tí mo dẹ̀ dì mú ẹ, ó fi ilẹ̀ náà. Ṣé ó fi ilẹ̀ ni?
Bóyá òde rò pé ó dé tẹ́lẹ̀ ni o. Àbí kí la fẹ́?
Túráyọ̀, Túráyọ̀, tí o bá fẹ́ iṣu, tí o fẹ́ kí òkú méjì kó bá Ọlọ́run nílẹ̀ nínú ilé yìí, nǹkan mi tó mú níbi tó wá fi sí mú bọ́tà.
Ọláníyì, please calm down. Jẹ́ ká tiẹ̀ jọ jókòó ká ronú nǹkan tó ń ṣẹlẹ̀ because I'm also confused. I'm confused. Ibo mo fẹ́ kí mo fẹ́ fi ṣe, ṣé mo fẹ́ jẹ́ ni?
Oh, mo bá ẹ sọ lẹ́rù rérò kó rérò kó bóyá mo ń ṣe rí àbí. Má yẹ kí n mú lélẹ̀ fún ẹ. Túráyọ̀, fún mi ní nǹkan ọmọkùnrin mi tó fi sí ibi tó dè mí mọ́, lọ tú mi lẹ̀.
Bóyá imagination ẹ̀dẹ̀ ní ipò padà wá.
Imagination mi àbí? Imagination àbí? Ok. Sórí tí o bá fi nǹkan ọmọkùnrin mi sílẹ̀ níbi tó dé mọ́, òkú méjì àbọ̀lọ́lé, mò ń bọ̀.
Kí ló?
Nǹkan ọmọkùnrin mi.
Yé! Yé!
Ẹ ṣàánú mi. Ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀, jẹ́ kí n máa bá tèmi lọ, ẹ jọ̀ọ́.
Bọ́dẹ̀, Bọ́dẹ̀, pẹ́nu ẹ mọ́ bẹ̀. Ìwọ ọlọ́ṣígbà àgúdẹ̀wò láì ṣẹ́wó ẹyẹ.
Ó ti gbẹ́gùrù gàjà, ìgbín èdè ti fẹnu koyọ̀, òfófó èdè ti fẹ̀yìn lúgí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, torí pé o ti forí jálé àgbọn, àgbọn sì ṣetán láti ta ọ́.
Bẹ́ẹ̀ni.
Pàṣọ ayé o! Pàṣọ ayé o! Pàṣọ ayé o! Ó yá, wá dá sẹ̀ríà fún ọmọ aláìgbọràn.
Ah, Ayọ̀mídé! Ayọ̀mídé, kí ló ṣe mí báyìí? Kí ló ṣe?
Wẹ́ẹ́dù ẹ̀ sọ.
Yẹ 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 yẹ.
No, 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 no. Ah, yé, wàhálà dé, Ọlọ́run ṣàánú mi, yé, yé, yé.
Òun náà lẹ́yìn náà ti fojú ara yín rí yẹn, léyìí tó túmọ̀ sí wípé alágbára ńlá òun nìyàwó yín.
Ẹ pásítọ̀, tí nǹkan tẹ́ ń sọ bá yé mi, nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé àjẹ́ ní ìyàwó tí mo fẹ́.
Ah, ẹ wò ó, èèyàn kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀, bó ṣe rí gẹ́lẹ́ òun lẹ́yìn sọ fúnra yín.
Pásítọ̀, ẹ ní owó mi lẹ́wọ̀n báyìí, ẹ ní jẹ́ káyé mi bàjẹ́. Ìyàwó tó jẹ́ pé òun náà ló ń bò mí láṣìírí, òun náà lè sọ pé àjẹ́ ní báyìí. Ẹ bá mo ṣe fẹ́ ṣe.
Ìyẹn kù sí yín lọ́wọ́. Ayé yín ò ní bàjẹ́. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ káyé yín ó bàjẹ́, ní tèmi rí pé ẹ lè dá gẹ́gẹ́ bí ọgbọ́n, òun ni pé kẹ́ rọra wá eléyìí tó fúyẹ́ nú ẹrù yín, eléyìí tó wúwo nú ẹrù yín, kẹ́ rọra kúrò nínú ilé yẹn. Yálà èwo làbọ̀rọ̀ pé èyí tó fúyẹ́ àti èyí tó wúwo, ẹ rọra kúrò ń bẹ̀ gẹ́lẹ́ láì mú nǹkan kan tí òfin ní mọ̀ débi pé ó máa rí yín gbèsè. Bẹ́ẹ̀ni, solution ni sí ṣòro yín.
Ìgbésẹ̀ ọmọ ènìyàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ta ló gbọ́ tẹ́ni tó ń ṣọ́ ẹni kó wà náà wọ́n? Ta ló mẹ́ni nínú ẹni o? Ta ló mẹ́niyàn nínú ènìyàn?
Ẹ káàsán.
Pariwo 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 lẹ́nu mi rẹ ní dá mi lóhùn. Létà ni mo rí pé lẹ́kùn yín gan wà ṣiṣẹ́. Ó ti pẹ́ tí mo ti jókòó sí bíbá ẹ̀ mọ́ pé tẹ́ bá máa fi ṣe tán ẹ̀ máa yọjú sí mi.
Ìyá. Ẹ pẹ́ gbọ́n yín ni.
Ẹ mo ti pè wọ́n kí n tó dé bí wọn.
Á tó dé, ẹ jókòó. Ẹ jókòó ṣe wọ́n máa tó dé.
Ẹ máa dúró dè wọ́n.
Ṣé ilé yìí ò tí wàá tó lọ ni? Ṣe bẹ́ẹ̀ ló ti pẹ́ tẹ́ ti dé? Ṣe bẹ́ẹ̀ látẹ̀kan lẹ ti dé, ẹ ti kanlẹ̀kùn, ẹ ti pè, ẹ ti ṣe, pẹ́ ti jókòó síbi ti pẹ́. Ṣé ilé ọ̀wà tí ìṣù kò tí tò kẹ́ máa lọ́lé?
Ẹ má bínú, ṣé èmi lẹ ń pàṣàmọ̀ fún?
Àṣẹ gbádùn ṣáà pé mẹ́ta ń bí ni. Èmi àti yín nìkan náà lájọ wà ń bí, ẹ tún bí mi irú question wo nìyẹn bàtó yẹ kó dúndùn yìí. A ní kẹ́ wá máa lọ lé yín, ẹ wá máa lọ, ilé yín ti tó lọ. Ṣé ẹ̀gbọ́n kan tí mo sọ yìí?
Ẹ dé bíbá ẹ béèrè lọ́wọ́ mi bóyá omi ni mo fẹ́ mu àbí kí ni mo fẹ́ jẹ. Ẹ bọ́ síta ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín. Ṣé ìyàwó gidi dẹ̀ lẹ́yìn yìí?
Ẹjọ́ lẹ fẹ́ rò, rò kí lẹ fẹ́ tà. I can't shout. Mi ò lè pariwo. Ọ̀gbẹ́ni, ṣé o ti rí lẹ̀kùn yẹn? Ó wà ń ṣíṣí. Tó bá ti ń lọ, kó bọ́ síta, kó o ti látẹ̀yìn fún mi. Ṣó gbọ́? Wọn máa rìn gbèrègbèrè òṣì kiri pẹ̀lẹ́sẹ̀ tó ti kò ṣì tó. Kó ṣì dànù.
Ṣé èmi ló bá wí?
Ẹ burú dànù.
Ṣé èmi ni o bá wí? Hey, rájárájá ẹ̀gbọ́n mi ti wá rájá àdìgbòlugi. Ìwọ ọmọ àbí ń pa bẹ́ẹ̀. Hey.
Ìwà àti tàlẹ́ jọ ń pariwo.
Ah, ah. Ṣebí ajá àdìgbòlugi tẹ́ gbé sílé tẹ́ pè níyàwó mi. Kò sí èbú tí ò bù mí tán bíbá ilé mi. Láti àárọ̀ tí mo ti jókòó sí bíbá yìí, kò sí nǹkan tí ò sọ sí mi.
Ìyàwó mi, Ayọ̀mídé, ó ń sọ̀rọ̀ sí ẹ.
Kò lóhùn ọ̀nà mi. Kò lóhùn ọ̀nà mi lénìí ní bíbá yìí. Ìyẹn oníranù etí ò lẹ́kọ̀ọ́ tẹ́ pè níyàwó tẹ́ gbé sílé yẹn. Ó ní kí n dìde kémi máa lọ sílé mi nínú ilé ẹ̀gbọ́n mi. Ó ní kí lèmi sì jókòó ṣe ń bíbá yìí.
No, no, farabalẹ̀, farabalẹ̀. Tí nǹkan tó ń sọ báyìí yé mi ni wípé Ayọ̀mídé ní wípé kó máa lọ sílé ẹ, kó kúrò nílé ẹ̀gbọ́n ẹ.
Okay.
Mo ń bọ̀. Ayọ̀mídé! Ayọ̀mídé!
Ọmọ ìranù, ṣé wọ́n olúwa ló wù látijọ́ ẹ̀?
Ayọ̀mídé! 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 Tó ti dé jàre, kíni kíni jọ, kí ló ṣe ẹ náà? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ìwọ, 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 ìwọ sọ̀rọ̀ sí àbúrò tèmi.
Jọ sọ fún mi, ìgbà wo ní ẹnì kankan náà bí tiẹ̀ tó dénú léyìí tí mo lanu gbàgà tí mo sọ̀rọ̀ sí wọn rí? Ìwọ wá la agbárí ẹ, agbárí ẹ yẹn ó la, ó ń sọ̀rọ̀ sábúrò mi.
Ah, àbúrò ẹ, àbúrò ẹ wo? Ẹjọ́ wo lèmi àtàbúrò ẹ ra wa tí mo fẹ́ sọ̀rọ̀ sí àbí sọ̀rọ̀ sábúrò ẹ báwo? Ah, ṣé àbúrò ẹ ló ń sọ fún ẹ pé mo sọ̀rọ̀ sóun ni àbí wọ́n ló gbọ́n bì kan? Mi ò understand.
Ó fẹ́ máa díbọ́ fún àmì, ó fẹ́ máa díbọ́ fún mi àbí? Ẹ́ ó fẹ́ máa díbọ́ fún mi àbí? Well play, nice. Ah ah, mo gbádùn ẹ ní wọ̀. A sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bójú wo ìgbẹ́, ìgbẹ́ kì í sọ̀rọ̀. Ohun tá a bá ṣe ní fúnni lára àbí? Ìwọ lanu ẹ gbàgà, ó lanu ẹ yẹn tó ń rùn yẹn, ó là gbàgà, ó fi sọ̀rọ̀ sábúrò tèmi ẹ́ àbí?
Bọ̀dé, ìwọ ló wá jí mi ibi tí mo sùn sí. Mi ì bá àbúrò ẹ, mi ì mọ àbúrò ẹ tó ń sọ, mi ì bá àbúrò ẹ fà nǹkan kan náà. Ṣé ìwọ náà ló wá jí mi tí bọ́ta nu ilé yìí?
Ah, èṣù máa lóbìnrin o. Ah, tó ibo ni mo ti kàgbákò ẹ̀ náà? Jọ, ibo mo ti pàdé ẹ? Kí ni mo ń wá kiri lọ́jọ́ tí mo rí ẹ? Ìrìn òṣì ni mo ní lọ́jọ́ yẹn o, honestly speaking, torí ìrìn òṣì gbà òun ni mo rìn tí mo fi pàdé ẹ, tí mo fẹ́ sílé. Tó bá jẹ́ pé rọ̀ mo pa fún ẹ, bóyá kó wá lọ sọ lójú ẹ, torí àmì ẹni pé mo ń sọ̀rọ̀ ẹ nísìnyí, mo parọ́ mọ́ ẹni, máa bọ̀ wá lọ sọ lójú ẹ pé mo parọ́ mọ́ ẹ, torí o ti ń fún mi lówó nísìnyí, o ti fi owó sápò mi, o fẹ́ exchange position àwọn méjì, o fẹ́ di ọkọ kémi di ìyàwó ẹ, di ìyàwó. Máa bọ̀ wá sọ, máa bọ̀ kó wá sọ sójú àbúrò mi. Nonsense. Máa bọ̀ náà, ó dàbí pé rọ̀ mo ń pamọ́ ẹ, máa bọ̀.
Àwa ni gbèrírí tó fi fẹ̀yìn lẹ́yìn kékeré o. Àwa ni.
Ẹ ó yá, máa bọ̀ náà. Tó bá ṣọ̀ fún ẹ, tó bá dàbẹ̀ ní pé irọ́ ni mò ń pa, irọ́ ni mò ń.
Àfọ̀n rere ṣóun lórúkọ èṣù ọ̀dàrà mímọ́.
Ṣọlá pé
Tẹ̀bá ọjà lórúkọ agbórí ẹ̀rí o.
Ṣọlá pé náà tuntun wà bínú lọ ní báyìí tó yọ lọ. Irú wàhálà wo ni mo kóra mi sí ìwọ náà? Irú wàhálà wo ni mo kóra mi sí? Ń máa ṣàánú mi tàbí ọkàn mi ò tiẹ̀ balẹ̀ báyìí nísìnyí. Ṣọlá pé irú wàhálà wo lè báyìí? Irú wàhálà wo lè lójoojúmọ́ báyìí kò sí sí mi. Olúwa máa gbà mí lọ́wọ́ ọmọ àjẹ́ yìí, máa gbà mí lọ́wọ́ ọmọ àjẹ́ yìí. Ìwọ ló ń ṣàánú mi àbí kí ni gbogbo wàhálà?
Èmi àjẹ́ lẹ́nu ẹ Bọ̀dé, èmi ló pè lájẹ́.
Jọ, ṣó kì í ṣàjẹ́? Ṣó kì í ṣàjẹ́ ni? Sọ fún mi náà. Torí òun béèrè lọ́wọ́ mi nísìnyí, òun béèrè JAMB question lọ́wọ́ mi pé èmi yàn jẹ́, èmi yàn jẹ́, ó kì í ṣàjẹ́ ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó dàbẹ̀ ní pé life mi ó kàn ó ń dajúrú, kò tiẹ̀ yé mi, ó ń dojúrú lójoojúmọ́, kò yé mi. Gbogbo àlákàlà tí mò ń la, ṣé wọ́n kọ́ la bá ń bẹ̀ ni? Ṣé wọ́n kọ́ la bá ń bẹ̀ ni? Ẹ wo, jẹ́ kí n sọ fún ẹ. Wọ́n ní tí èèyàn bá ti mọ ọ̀tá ẹni, kò lè pa ẹni o. Kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe bí mo ṣe wà, torí mo mọ̀ pọ̀ tá mi ní ẹ́. Kó máa fò lọ́sàn-án, kó máa fò lóru, kò sígbàkúgbà tó bá wùn ẹ́ kó máa fò, kò sí nǹkan kan tó lè fi mí ṣe, ò lè pa mí, ò lè pa mí.
Ibo ló ti ń sọ̀kan púpọ̀? Ṣé pásítọ̀ ló sọ fún ẹ ní àbálàfà àbí babaláwo ló sọ fún ẹ pé àjẹ́ ni mí? Ta ló pò kọ́ bànújẹ́ sí ẹ bọ́?
Ọlọ́run ló sọ fún mi, Ọlọ́run ló sọ fún mi. Ìwọ níwọ wàá máa fi chọ́ọ̀chì bójú lójoojúmọ́. Ẹ mò ń lọ Tuesday o, mò ń lọ evening service, ẹ àwọn máa kọ́ wa ní Bíbélì o, Thursday o, prayer service ni o, a máa ń gbàdúrà ní o, kíníkan kíníkan tí mò ń rò lọ́kàn tèmi pé wo ló ní dúró mi, ìwọ ni igi lẹ́yìn ọgbà mi, pé gbogbo bó ṣe ń dún fún mi tó ń dà fún mi, pé wọ́n ló wà lẹ́yìn ẹ̀, láì mọ̀ pé wọ́n gangan ló fẹ́ bà tèmi jẹ́. Láì mọ̀ kíni kíni kíni, láì mọ̀ pé wọ́n gangan ló ṣe mí, ìwọ gangan ló fẹ́ finish mi.
Àbọ̀dé, bẹ̀rù Ọlọ́run o. Èmi. Àbọ̀dé, bẹ̀rù Ọlọ́run.
Kíni?
Bọ̀dé, bẹ̀rù Ọlọ́run.
Wọ́wọ́wọ́wọ́, gbogbo tó sọ yẹn kò yé, kò tí ẹ bẹ́ mi lé, kò bá mi lé. Tó bá wá ṣọ̀ fún ẹ, tó bá mọ̀ pé ó ṣọ̀ fún ẹ nínú ọkàn ẹ wípé ò kì í ṣàjẹ́, sórí Bíbélì tó máa ń gbé kiri yẹn tó sọ pé ó gbàgbọ́ nínú ẹ yẹn, ìwọ gbé kó fi búra fún mi. Mo gbé kó fi búra fún mi.
Kó lè dá ẹ lójú wípé mo kì í ṣe àjẹ́ má.
Kíni kíni, ẹlẹ́yẹ máa hàn ta nísìn, ẹlẹ́yẹ máa Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ ìsinyìí straight ni, ìwọ fi búra tó bá ṣọ̀ fún ẹ. Kíni?
Ó dáa, Bíbélì Ọlọ́run lélẹ̀, ìwé mímọ́, mo fi búra.
Ẹ ẹ
Tó bá jẹ́ pé àjẹ́ ni mí lóòótọ́, kí Oòrùn tó rọ̀ lókè yìí kó tó wọ̀, kó lọ kó gbẹ́mí mi. Àwọn tó bá jẹ́ pé mi kì í ṣe àjẹ́ tó wà pàdúrà bàtàbàtà yìí mọ́ mi mọ́dé. Máa pẹ́ láyé o, máa jẹ́ wọn mọ́, máa rà wọn mọ́ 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 mi.
Kó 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 bó ti ń ṣe ọkọ ìwà tún jà.
Wàá gbọ́ àdúrà mi o, yọ̀wọ́. Bá mi ṣe kí n lè rógòlò lò láyé. Wàá gbọ́ àdúrà mi ọba eré o, mọ̀lẹ́ àléyà. Bá mi ṣe kí n lè rógò mi lò láyé ẹ kọrin. Wàá gbọ́ àdúrà mi. Bá mi ṣe kí n lè rógò lò láyé. Wàá gbọ́ àdúrà mi. Bá mi ṣe kí n lè rógò lò láyé. Àní ọ̀pọ̀ nǹkan farasin sí kọ̀kọ̀ tẹ́ni kò lè rí ní kedere o màdéyà ó dọ̀wọ́ àdániwáyé àló dọ̀wọ́ adẹ́ẹ̀dá o. Ènìjọ́ olórí yanrí kó má sẹ́ni wà níbẹ̀ fá o. Mọ̀nàmọ́ná dákun tàn fò lódodo má jẹ́ kó já sí
Ẹ wọ́n ṣe o. Ah, mi ò dúró, kò tẹ̀ síbi tí mi ò tẹ̀ tí ìwà dé báyìí, ó ti sú mi, mi ò dúró. Ẹ ṣé gan, bá mi ṣe. Ah, máa pè yín padà. Ẹ máa pè yín padà.
Ibo lẹgbẹ́ ẹ̀gbọ́n mi sí? Ibo ni ẹ̀gbọ́n mi wà? Ó jẹ́ ìwọlé kí ẹ jáde, kí ẹ gbé ẹ̀gbọ́n mi jáde níbi tí ẹ gbé wọn sí. Ẹ̀gbọ́n mi dà? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bọ̀dá mi ò tí ì di ọ̀dọ̀ yín. Ẹ gbé ẹ̀gbọ́n mi jáde.
Sista, ẹ ní sùúrù. Èmi gan wàhálà ẹ̀ náà ni mò ń bá káàkiri, kò síbi tí mi náà ti dé. Adìẹ tèmi náà làágùn, ṣé bọ́kọ mi ni? Inú mi ò ṣá lè dùn kíkan wálé kí n má rọkọ mi. Ẹbí kan ni mo sún lọ báyìí kẹ́ tó wọlé. Ẹ ní sùúrù, a máa rẹ́gbọ̀n yìí. Ọkọ ti tèmi náà ni.
Ẹ̀gbọ́n mi jẹ́ sí pátá ni mo ti dé tí mi rẹ́gbọ́n mi lẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ṣé ẹ rò pé mi ò mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń búre èké fẹ́ gbọ́n mi? Bẹ́ẹ̀ kì í ṣàjẹ́. Àjẹ́ wúúú! Gbẹ́gbọ́n mi síta! Gbẹ́gbọ́n mi síta! Kí ló dé? Irú ìyàwó burúkú wọlé lẹ́yìn? Ẹ́ àti méjì lọ lọ́dọ̀ ìyá wa o. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi gbé ẹ̀gbọ́n mi jáde kúrò níbi tí o gbé wọn sí. Bá mi gbé ẹ̀gbọ́n mi jáde. Torí tí o ò bá ṣe bẹ́ẹ̀, o fẹ́ rí pípọ́ ojú tèmi ni o. Gbogbo social media pátá, láti Facebook dé Instagram dé TikTok, ni mo máa post picture sí, ni wọ́n máa mọ nǹkan tá a ṣe sílé fi jó, ni wọ́n máa mọ gbogbo ìwà burúkú tó kún ọwọ́ ẹ̀. Pàjẹ́ ni ẹ́, pàjẹ́ ni ẹ́. Ẹ̀yin máa sọ pé ẹ̀mọ́ pàjẹ́ lọ̀gá yín, ẹ̀mọ́ pàjẹ́ ni màdàmú, ẹ̀mọ́ pàjẹ́ ni wọ́n àjẹ́ ẹni bó ṣe rí wùwùsíwùsí. Báyìí tó gbọ́ mi síta bí mo ṣe ń lọ yìí, tí mo máa fi délé, tí mo fẹ́ pe fóònù ẹ̀gbọ́n mi kí mo bá wọn sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin oníra mi. Ṣé ìgbọ́ ẹ̀gbọ́n mi fún mi ni o? Kí ẹ̀gbọ́n bí mo ń dalẹ̀ yìí, mo fẹ́ pe nọ́mbà ẹ̀gbọ́n mi báyìí kí n pẹ́ wọ́n mi sọ̀rọ̀ ni o.
Kí ni gbogbo eléyìí báyìí? Kí ni gbogbo eléyìí báyìí? Àbí kí ni wàhálà báyìí torí Ọlọ́run? Ṣé mi ò try tó ní? Àṣebọ́kọ mi ní, ọkọ mi ní. Àbí wàhálà ọ̀tún lélẹ̀ báyìí, Ọlọ́run. Ibikíbi tí Bọ̀dé bá wà, bá mi mú wálé. Ah. Wo kó ṣì lọ jàre.
Wàá gbọ́ àdúrà mi yọ̀wọ́. Bá mi ṣe kí n lè rógòlò lò láyé. Wàá gbọ́ àdúrà mi ọba eré o, mọ̀lẹ́ àléyà.
Látìgbà tá a ti parí deal tá a ṣe last lẹ́yìn tí rí mọ́. Kò pè mí, kò ṣe anything. In fact, mo ti try number ẹbí ẹ̀ méjì gan, mi ṣọ́ọ̀pù gbé. And club tá a tún ti máa ń ríra, èmi máa ń lọ bẹ̀, mi ì dẹ̀ rí kó wá síbẹ̀ mọ́.
Yóò tún wà lélẹ̀ báyìí sí.
Gbogbo bí tí mo lè wá lọ ni mo ti wá lọ. Mo dẹ̀ tún wò pé ẹ̀yin lẹ wà in best position láti mọ ìrìn ẹ̀. Ó lè kí n tún wá sọ́dọ̀ yín.
Má yẹ kí n parọ́ fún mi mọ̀rin rárá. Tẹ́lẹ̀ ni mo mọ̀rin, but nísìn orin ti change, ìlú ti yí padà. Ṣé ẹja ni àbí nǹkan kan ṣẹlẹ̀?
Èmi àti ẹ̀ ò jà.
Ó kàn wá déédéé kúrò nílé.
Ó kàn déédéé kúrò ló tiẹ̀ ń yà mí lẹ́nu. Báwo làgbàlagbà kàn ṣe máa kúrò létí ò ní dágbére téèyàn ò mọ ibi téèyàn lè wá sí? A dẹ̀ ń pe fóònù ẹ̀, fóònù ẹ̀ ò tiẹ̀ lọ rárá. Kò dẹ̀ reach out sí anybody.
Ok, nǹkan tí màá sọ lélẹ̀, má stress ara ẹ, fọkàn rẹ balẹ̀. At least géńdé ni, kò ń ṣẹni tó lè sọnù. Ok, fọkàn rẹ balẹ̀, tẹ́mi bá gbúrò ẹ̀ máa pè ẹ́.
Géńdé Ọlọ́run ní bí ìlú ìṣe rí. Ṣọ́rọ̀ géńdé wà mọ́ nínú ọ̀rọ̀ ìlú bí ìlú ṣe rí báyìí sìn.
Má ronú lọ síbi tí wọ́n ń ronú lọ yẹn. Ọlọ́run ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. Ok, fọkàn rẹ balẹ̀, máa lọlé. Tí n bá kófìrí ẹ̀, ọkọ yọ̀ ń fún un. Fọkàn rẹ balẹ̀, má rí. Tí n bá ti gbúrò ẹ̀ máa pè ẹ́. All right, take care rẹ, ṣùgbọ́n má ro nǹkan kan ò jọ.
Ta ni màá ro fún? Ta ló fẹ́ gbọ́ tèmi o? Ẹ̀wọ̀n nínú ọkàn mi o.
Ọláníyì, Àyìndé ọkọ mi, ṣebí tíyàwó bá kọ nílẹ̀, ìyàwó náà lèèyàn máa ń padà fẹ́. Dákun, torí Ọlọ́run, jẹ́rọ́ ọmọ ọmọ mi gbẹ́jọ́ ó tó ẹgẹ́ lọ fẹ́yàwó mi.
Ṣẹ́rí nǹkan tó bá ń dùn, ó máa ń pọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ìyàwó àtọmọ ló kàn yín. Ṣẹ́rí nǹkan tó ṣe èmi báyìí, ó ní gbogbo gbèsè tí mo jẹ tí mo ṣe máa clear. Má disturb mi pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó àtọmọ ẹ jọ̀ọ́.
Ẹ́, Kẹ́mi má disturb ẹ. Èmi ò disturb ẹ. Báyé mi ṣe máa dá ni mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ pé kò fẹ́yàwó tí ẹ gbọ́ náà. Ẹ Ọláníyì, ó ṣe padà lọ bá Ayọ̀ kó bá sọ̀rọ̀ ọ̀fẹ́ kó dẹ̀ gún. Ayọ̀mídé kan náà.
Màámi, ẹ wò, ẹ ṣáà máa láìpẹ́ ṣáà máa disturb mi. Ìkọjá ààyè èmi Sáyọ̀mídé. Nǹkan tó fi jù mí lọ bọ̀rọ̀bọ̀rọ̀ ni. Àbí kò ṣe tí Ayọ̀mídé ni? Níbo síbo? Ẹ mọ bó ṣe lówó tó ṣá. Ṣé mọ èèyàn tó ń control? Ṣé mọ àwọn domestic staff tó wà nínú ilé ẹ̀? Kí èmi wá ní mo fẹ́ Fáyọ̀mídé. Ẹ wo màámi, ẹ wo yín ò bá mi jàre, ẹ wo à. Ẹ jẹ́ kó lówó máa ṣọ̀rẹ́ lówó kí èmi náà ṣe máa ṣàwọn ọ̀rẹ́ level mi báyìí. Ẹ má tún fi ìyẹn disturb mi, màámi.
Ọláníyì mi, ṣe bọ́kùnrin ni ẹ́? Ẹni obìnrin kò lọ́nà tó bú ẹkún tó ní bẹ́lẹ̀ yìí ò jọ́kọ ẹni ajálẹ̀ ẹni òun ní ẹ. Ọmọ mi, má lose hope rárá. Tó o bá ti báyọ̀mídé sọ̀rọ̀ ló bá tán. Tó bá dẹ̀ wá kọ̀ tí ò gbọ́, tó lóhun ò gbà, tó bá kọ̀ lógì, a máa fọ́nkọ́rọ́, ó máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Màámi, ẹ tí ẹ ní sùúrù. Ṣèbí sí Ayọ̀mídé lẹ́ ń sọ̀rọ̀ pa?
Òun náà ni.
But she's married, ó wà ní ọkọ.
Sórí pé kò yé ẹ mọ́. Èmi tẹ́mi ń fọ́lò, èmi ni mo mọ̀ ọ́, kò yé ẹ mọ́. Ayọ̀mídé ní ọkọ láti ìgbà wo? Ó ti gbọ́kọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ọkọ ẹ̀ ti filẹ̀ lọ. Òun fúnra rẹ̀ ló ń dágbé, ló ń ṣiṣẹ́ ẹ̀ fúnra rẹ̀, tínú ẹ̀ ń dùn. Tó o bá ti wọnú ilé ayé ẹ̀ báyìí, tiwa náà dayọ̀.
Màámi, màámi, ṣe rí, ó ti yé mi. Mo ti mọ̀ pé ṣe lẹ dàbí monitor tẹ́ monitor tó yẹ kó gbogbo life Ayọ̀mídé pátápátá lẹ́nu. Tó bá jẹ́ pé ó ti kúrò ní ọkọ bẹ̀rẹ̀ sọ ló ta bọ́kọ rẹ̀ ló kúrò ní, èmi ò ṣe. Ọgbọ́n ọkùnrin ló máa ń ní spec ẹ̀ now, she's not my spec. Kí n fẹ́ fa.
Gbẹ́dẹ̀ sọ̀hún, it's not your pẹ́kì, stand up pẹ́kì, má jẹ́ ìṣòyìnbó sọ. Ah ah ah, ṣé ọkùnrin kọ́ ni ẹni? Go and face her. Lọ face ẹ̀ one on one báyìí. Kí wà tí ẹ sọ̀rọ̀, bó bá máa gbà bí ó bá ní ṣe, ṣèbémi ìyá ẹ̀ wà lẹ́yìn ẹ̀. Kí ló ń ṣe ẹ́ lánìí? Go there jọ. Oh my God.
Tí bá lọ bá tó bá fi mí wọ́n tó. Tí bá lọ bá tó bá wọ́ mi ńkọ́?
Oh God! Ọmọ ọmọrú ìyá tó ní. Wàá gbọ́, kò lè wọ ẹ. She cannot rubbish you.
Màámi, mi ò ṣe, mi ò ṣe.
Bẹ́ẹ̀ni sẹ́wọ̀n dára ẹwẹ́ ní tèmi torí ẹ̀. Ah, ah, ah. Tí mo ń torí ẹ̀ gbàwẹ̀, ó ń jọ̀sán. Ọládìyí, ah, ọ̀rọ̀ ẹ ti wá yé mi. Ìwọ ò mọ̀ ni. Ọládìyí, torí tiẹ̀ lèmi ṣe lọ wọ ẹgbẹ́ àgbà. Yes! Ọlọ́run Ẹlẹ́dùmarè sì ń gbọ́ pé torí tiẹ̀ ni mo ṣe wọ ẹgbẹ́ àgbà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Tó o bá wákọ̀ kó síbi tó ń lọ, tó lò lówó kó sí ò lè rówó, torí mo ti fi ẹ́ dájọ́. Bẹ́ẹ̀ ni, mo ti fi ẹ́ dájọ́ nú ẹgbẹ́ o, nítorí pé mo ń bẹ́ sọ gbogbo ọ̀rọ̀, ó yí mi sẹ́bẹ̀, ó yí mi sípòrò. Kí ló ṣe é gan? Ìwọ tí mo bá fẹ́ òun ló máa ṣe. Àjẹ́ ni mí, torí tiẹ̀ mo sì ṣe wọ̀. Ayọ̀mídé ló máa fẹ́, òun ló máa là ẹ́ ní gbogbo ire ẹ̀ máa padà wá. Kí ló ń ṣe ẹ́? Ayé tótó, ayé àkàmàrà, ọmọ tí ń tojú sú mi báyìí, tí gbogbo ayé mọ̀ wípé mo ti fọmọ mi dájọ́ ń bí, kò sì síbi tó lè lọ́mọ. A ti mọ̀ pé kò lè ní láárí, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè ṣe é láàánú pé kóun gbé gbẹ̀mú fún un. Àdéhùn wa nínú ẹgbẹ́ yìí ni pé kọ́mọ mi lọ fẹ́ Ayọ̀mídé kó lè máa mi sí lára, kọ́rọ̀ tiẹ̀ náà dayọ̀. Ṣùgbọ́n gbogbo làkàkà wa báyìí, pàbó ló máa ń já sí. Ọkọ ẹ̀ sì wà ní ẹ. Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀. Èmi fúnra mi mo lọ wò ẹ sì jẹ́rìí mi.
Alágídí ni Bọ̀dé gbọ́dọ̀ jẹ́.
Ọlágídí ni o.
Gbogbo ọgbọ́n àrékérekè àlùmọ̀kọ́rọ́ tí mo fi bá Bọ̀dé sọ̀rọ̀ kó lè fi lé ayọ̀ sílẹ̀, ó sì wà mẹ́.
Ó wà, ó wà.
Á jẹ́ pé ọmọ Bọ̀dé yìí aláìgbọràn ni, pẹ̀lú gbogbo ìran burúkú tí ọlọ́bẹ̀ rí sí gẹ́gẹ́ bí pásítọ̀ ẹ̀, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ kàbìtìkàbìtì tí ọlọ́bẹ̀ bá sọ gẹ́gẹ́ bí pásítọ̀ ẹ̀, pẹ̀lú gbogbo àpẹẹrẹ tí àwọn ẹgbẹ́ fi hàn lójú àlá, kò gbọ́.
Kò kúrò.
Tó bá rí bẹ́ẹ̀, á gbé nǹkan tó máa máa sìn lé lọ́wọ́.
Ẹ ewu tó bá tọ́ ni ká ṣe fún.
Ẹ jẹ́ á ṣe ní díẹ̀díẹ̀. Àpapọ̀ ọwọ́ ẹgbẹ́ o. Arànwọ́ kan ò kì í wẹ̀yìn. Ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ, òun ni ilẹ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Afẹ́fẹ́ kan ò dẹ̀ ní fẹ́ kó má kan igun oko lára.
Bẹ́ẹ̀ni wà.
Bọ̀dé, mo fẹ́ kó rìn lọ.
Wà.
Àṣẹ́gun o, àṣẹ lẹ́yẹ. Bẹ́ẹ̀ ni, Ọláníyì, àjẹ́ ni mí, torí tiẹ̀ gangan ni mo ṣe gbàjẹ́. Wá gbọ́ gbogbo nǹkan tí mo sọ fún ẹ lénìí, nítorí pé palumabo kì í bá bo wíjọ́ o, tábàfẹ́ ò kì í bá fẹ́ fún òun o. Gbogbo nǹkan tó gbọ́ pátápátá kó di mọ́ ẹ létí, o gbọ́dọ̀ sọ fẹ́ dá àlàyé kan. Bẹ́ẹ̀ ni, kí ló wá ń ṣẹlẹ̀ ń sìn? Bá ṣe jọ sọ̀rọ̀ fúnra wa yìí, tó bá ti ń di òórọ̀ ọ̀la ní kùtù àì, èmi àti ẹ jọ ń lọ sílé Ayọ̀mídé, wàá sì bá sọ̀rọ̀ ọ̀fẹ́, á dẹ̀ gbọ́ sí ẹ lẹ́nu.
Pé tó bá ti di ní àárọ̀ ọ̀la, màá tẹ̀lé lọ sọ́dọ̀ Ayọ̀mídé.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ nù. Àárọ̀ kùtùkùtù ọ̀la, má jẹ́ ó yẹ.
Ṣé máa kúkú sùn bí kájọ?
Má jẹ́ ń sun bí wàá bá mi lé. Ṣó ti yẹ? Ó ṣe ọkọ mi.
Lẹ́búlẹ́bú lorúkọ tá ń pè fa ọjà ṣòroka lorúkọ èṣù ọ̀dàrà. Lẹ́búlẹ́bú lorúkọ tá ń pè ọjà ṣòroka
Ìwọ gangan fúnra rẹ̀ rí kó lọ rí o. Gbogbo nǹkan tẹ bá dẹ̀ ti jọ sọ, jẹ́ kémi gbọ́.
Màámi, mo ti gbọ́.
Àbí?
Bá ti wọlé sí màá lọ wẹ̀, màá dẹ̀ máa sáré lọ sí.
Ó yá, ó yá, ó yá, tètè lọ ṣe é sì.
Madam.
Ìyá mi, ẹ ǹlẹ́ o.
Yes ma.
Ẹ ṣé.
Ṣé kò sí tí mo rí yín?
Kí ló dé mú sí pagóyín pagóyín? Ẹ gbé ẹ dẹ̀ mọ̀ pé mi ò ń like máa stress ara mi.
Ẹ má bínú.
Nǹkan tí mi ò fẹ́ ṣe náà lè padà jẹ́ kí n ṣe. Mo ṣáà ti wọ dé àdúgbò yín bí báyìí.
Ah, ẹ má bínú, ẹ fẹ́ jáde nìyẹn o. Oh wow. Ah, mi ò dẹ̀ fẹ́ really jáde. Ah, sorry, màmí. Màmí lélẹ́yìí o.
Ah, ẹ ra ma.
Ìyá mi, ẹ ṣeun, ojú òní tì yín o, ẹ kú tọ́jú mi, ẹ ṣe.
Ẹ màmí, ẹ meet Madam Ayọ̀mídé. Yes, everybody wà ẹ. Olówó gan o. Olówó gidi náà, olówó gan bí ìṣẹ̀kẹ̀rẹ̀. But ẹ bá rí wọn, humbleness òun lè jẹ́ kẹ́ mọ̀ wípé wọ́n lówó lọ́wọ́.
Olówó. Ah, bẹ́ẹ̀ ni.
Mo kọ̀ dé wọn lọ́jọ́ kan náà ni wọ́n dẹ̀ náà wọn like driving mi. So àti gbà wọn máa ń kéwì pé kí wọ́n gbá wọn jáde.
Lọ.
Ẹ mo máa ń gbé wọn tí bá free. But ó kọ̀ wá yá ọ̀tẹ̀ wá nípa àwọn fẹ́ employ mi, kó máa san salary fún mi. Kí máa kó jẹ́ permanent driver.
Ó dà ṣe.
Ẹ ó dáa lóòótọ́, bọ̀ ṣe mọ̀ pé eléyìí wà nílẹ̀, mi ò tí ì sanwó ẹ̀ tán. Ṣe mọ̀ kó má lọ bọ́ sí gbèsè.
Òótọ́ ni, òótọ́ ni. Ìyá mi, ojú òní tí a ṣe ń tẹ́ bá fẹ́ ló máa ṣe.
Ẹ ṣe, inú mi Because mo love driving wọn gan.
Ẹ ṣe gan o. Ẹ mọ̀.
Tí wá ilẹ̀ tó bá mi lé báyìí, mo níbi tó yẹ kí n lọ bọ̀, máa gbé yín lọ.
Ó wá Ṣé ẹ jẹ́ kẹ́mi tètè máa lọ.
Ó better.
Ẹ wo ìyá mi, ẹ dúró.
So màmí, ẹ pè mí dára ti délé.
Ẹ ń pè ọ́, ọ ṣé.
Ìgbà tó wá kẹ́yìn sí mi kọ́ tó kan rí mọ́lẹ̀, inú ń bewúrẹ́, ó ń fẹsẹ̀ halẹ̀. Kí ló fẹ́ polówó ẹ̀ ṣe? O ò gbówó Yorùbá ni wọ́n lólówó ṣe ohun gbogbo tán. Ìyàtọ̀ tó wà láàrin olówó àti tálákà, bẹ́ẹ̀ ni ìyàtọ̀ tó wà láàrin ẹkùn àti ajá. Kí ajá ẹ kó má dùbú ẹkùn mi, kó má bàa fara kááṣá, kó má bàa jẹ̀yà.
Torí wípé olówó ló ṣe gba ẹ̀tọ́ ọmọ mi lọ́wọ́ ẹ̀, ló wá kó ọmọ tèmi sínú ìrònú ayérayé fún eléyìí tó ṣe. Máa jẹ́ kó mọ̀ pé ẹran tó fà tí ò já ló ń jẹ́ nọ́mọ̀. Wàá kábàámọ̀ eléyìí tó ṣe.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ. Ẹ jẹ́ ká gba àdúrà. Tabari agbára kágbára èyí tó yàtọ̀ ságbára Ọlọ́run tó ń darí àjọ arábìnrin yìí láàmú, tó ń darí ìránṣẹ́ yìí bíkóbíkó, Olúwa o, àrá láti ọ̀run wá, ọwọ́ agbára yìí láti ọ̀run wá, kó sọ̀kalẹ̀, kó sọ̀pàwọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Holy Saint Michael, Olúwa o, tabari agbára kágbára èyí tó ń dàránṣẹ́ yìí láàmú, àrá ọ̀run o, àrá ọ̀run o, kó sọ̀kalẹ̀, kó máa sọ̀pà wá. Agbára Ọlọ́run láti ọ̀run wá, agbára Ọlọ́run ọ̀run wá, kó wá ṣiṣẹ́ ìṣẹ́gun, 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 kó wá ṣiṣẹ́ ìṣẹ́gun. Jésù Kristi Olúwa wa.
Àmín.
A tún wọnú àdúrà lọ́lẹ́kan sí. Tabari àwọn ẹ̀mí òkùnkùn kan èyí tó pẹ́ bírí kó tó síbì kan tó ń tàfà sínú ìmọ̀lẹ̀, àrá láti ọ̀run wá, kó sọ pa àwọn kíbi tí wọ́n bá wà. Jẹ́ gbàdúrà. Jehovah, Jésù Kristi, Holy Saint Michael, àrá kó sọ pa àwọn ẹ̀mí òkùnkùn. Olúwa, ẹ ṣẹ́gun. Àrá láti ọ̀run wá. Tabari agbára òkùnkùn tó wà níbì kan tó ń tàfà sínú ìmọ̀lẹ̀ ìránṣẹ́ yìí, àrá láti ọ̀run wá kó sọ pa wọ́n. Àrá láti ọ̀run wá kó sọ pa wọ́n. Àrá láti ọ̀run wá kó sọ pa wọ́n. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mm. Eh. Mm. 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 Arábìnrin, bí a ti ń gba àdúrà, ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé àánú tí ẹ rí gbà, owó tí ẹ ní, ọrọ̀ tí ẹ ní, ẹ fi ra wàhálà sínú ayé yín. Ẹ̀mí Ọlọ́run ti fi ń yé mi bákan náà, nítorí nǹkan tí ẹ ń fẹ́, nítorí ìdùnnú tiyín, ẹ ti da làálàá, kòókòó, ìbànújẹ́ sínú ayé ẹnìkan. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á.
Arákùnrin tí ẹ fẹ́, bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi, ẹ ò fẹ́ ní ọ̀nà tí ó tọ́. Amúmiri wípé ìrìn àjò tí ọkọ yín rìn yìí kò bá má rìn, àmọ́ àwọn alágbára òkùnkùn, àwọn ni wọ́n fi agbára wọn fi ń darí ẹ̀, àwọn ni wọ́n fi pàṣán agbára wọn ni wọ́n fi ń nà tọkọtìyàwó yín. Àmọ́ tí ẹ bá lè jẹ́wọ́, tí ẹ bá lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ń ṣe kó ronú pìwàdà.
Ah, alàgbà, kò sírọ́ nínú nǹkan tẹ́ sọ. Èmi gan mọ̀ pé mo jẹ̀bi. Mo ṣetán, ó wá jájó mi lójú. Mo padà regret. Ẹ wo, mo kàn ṣáà fẹ́ kẹ́ bá mi gbàdúrà gbogbo ọ̀nà tẹ́ bá lè bá mi fi ṣe. Kí Bọ̀dé tiẹ̀ padà wá sílé kó máa lọ lálàáfíà, kémi náà dá wà lálàáfíà, bàbá tiẹ̀ fẹ́ra wa mọ́. Torí ó ti di wàhálà sí mi lọ́rùn, ó ti dọ̀ràn sí mi lọ́rùn báyìí. Mo ti jẹ̀bi, kí má wàá jẹ̀bi tán pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Arábìnrin, tí iná bá ń jó ni tó ń jọ ọmọ ẹni, tara ẹni la máa kọ́kọ́ gbọ̀n. Bẹ́ẹ̀ tígi bá ń rélugi, tó kí ẹ la máa kọ́kọ́ gbé. Ẹ gbọ́ mi bí ẹ̀mí Ọlọ́run ti ń bá mi sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé wàhálà kan ń bọ̀ nínú ilé yín. Àmọ́ nípa àwẹ̀ àti àdúrà, gbogbo ogun di ṣíṣẹ́. Ẹ máa gba àlejò kan láìpẹ́. Ẹ máa gba àlejò kan láìpẹ́ yìí. Mi ò mọ̀gbà tí wọ́n fẹ́ wá. Àmọ́ àlejò yìí ohun tí ẹ bá fẹ́ gbà, ẹ rí dájú wípé ẹni tí ẹ fún ní ààyè láti wá ni. Àwọn àlejò tí mò ń sọ yìí, yálà ọkùnrin yálà obìnrin, mi ò mọ̀, àmọ́ ẹ má yẹ kí wọ́n wọnú géètì yín débi tí ẹ máa fi ojú kanra yín. Ó ti yé yín? Ẹ gbọ́ ìkìlọ̀.
Ah, mo ti gbọ́, mi tiẹ̀ nígbàlejò kankan in the next 3 months. Mi nígbàlejò.
Ẹ má jẹ́ kí wọ́n wọnú compound ọ̀dọ̀ yín débi tí ẹ máa fojú ríjú. Torí tí ẹ bá fi ojú kanra yín, aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Ayé ò ní dá yín padà sẹ́sẹ́ àárọ̀. Bẹ́ẹ̀ lolúwa àwọn ọmọ ogun wí. Àlàáfíà fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Dúró lọ, kí ló dé tó jẹ́ pé ìdí tiẹ̀ ò kì í mọ́ bí kan náà? Àjọ tó bá ní emergency nǹkan.
Wọ́n náà mọ̀ pé mi kọ́ ni dókítà tó wà níbẹ̀. Tí mo bá sí tó lè ṣe ọ̀rọ̀ dókítà máa ṣe.
Oh, really? So ṣé nǹkan tó ní kó máa ṣe nígbà yẹn nìyẹn?
Èyí má tẹ̀lé ilẹ̀ ẹni tí mo ṣe jù.
Sí wàhálà.
Òun ló gbéṣẹ́ ìlú wá sí mi. Ibi tí dókítà ti ń fresh. Òun náà ni mo sọ kí ló tẹ̀lé owó ṣiṣẹ́ Okay, jẹ́ kí n shoot.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Torí ọ̀rẹ́ wa, ó ní good news kan tó lè bá wa nìyẹn. So ọ̀rẹ́ mi, màá fẹ́ kó fẹ́ náà ẹ̀ sọ.
Ṣorí mood tí mo wà yìí, inú mi ń dùn gan ni. Ẹ ṣe rántí program tí mo sọ fún mi fẹ́ ṣe ní Canada?
Yeah.
Yeah, all my documents are ready.
Really?
Now top it up. Visa mi ti jáde. Wọ́n dẹ̀ ti approve ẹ̀.
Ah, congratulations.
Yeah, orí tí mi.
Ah, wow, this calls for celebration.
Definitely. Nǹkan tó gbé wa wá gangan àti fún pé a ní láti celebrate.
Yeah.
Àdé mi dà ṣe ọ̀rẹ́ mẹ́ta ni wá. So wọ́n á ní pé ká wá báyìí, so wọ́n á lè wá join wá sìn àwọn ṣe fàájì.
Ah, wọ́n ti gbé nǹkan tó mọ̀ ọ́ jẹ dé àbí? Kàkọ́ lọ ṣe fàájì just like that. Ṣé o ti gbàgbé pé a ní operation ní 4 p.m.? Ká gbàgbé yẹn sílẹ̀, ká fílẹ̀, ká lọ máa ṣe fàájì. Kí ló ń forí ẹ̀ rò náà?
Má bínú, ṣòro ó tún jẹ́ kí n máa feel pé mo wà irresponsible.
No, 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 má fi bẹ́ẹ̀, má fi bẹ́ẹ̀.
Lóòótọ́ ló sọ, a ní operation tó fẹ́ ṣe ní 4 p.m. Okay? So ọwọ́ ẹ̀ náà ló wà two things. Is either kò dúró or kò máa lọ.
Ẹ̀ ó depend lórí time tẹ́ bá máa ṣe tán. Ṣé máa pẹ́ ni?
Ah, a máa pẹ́.
Mi ò ní parọ́ fún ẹ, èèyàn mi ní ẹ̀wà máa pẹ́ o.
Wo bí bàbá bàbá. Ṣé rí mood tèmi wá ẹ̀? Mood fàájì ni. Mood kémi gbádùn. Èmi ò lè dúró dé yín. Nǹkan tèmi máa ṣe ni pé ẹ jẹ́ kémi máa lọ ilẹ̀kùn yín. So tẹ́ bá ti ṣe tán, ẹ mọ regular spot wa náà lọ́wọ́ bá mi bẹ̀.
Ah, well, tí kò bá rẹ̀ mí jù ni o. Tó bá rẹ̀ mí, I'm not sure.
Sori ṣe you are working hard.
It's okay.
Tẹ́lẹ̀ gbádùn ara yín náà Mo mọ̀ tó ń ṣe, èmi ni mo máa sanwó náà, ó mọ̀.
It's okay, it's okay.
Wọ́n ló ń ṣe ìtàn fún wa.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bọ́ síbí báyìí, bọ́ síbí báyìí. Bọ́ síbí báyìí. Tí mi ò bá rí ẹ báyìí, o fẹ́ máa lọ nìyẹn àbí? Ọkàn.
Ah, mi ò gbàlejò kankan o. Mo ti sọ fún gateman mi gan wípé mi ò fẹ́ rí anybody. Àfi èèyàn tí mo bá dìídì sọ fún pé ó ń wá mi bọ̀. Mo sọ fún pé mi ò gbàlejò kankan.
Ẹ má gbàlejò. Àánú Ọlọ́run ò sì ní fi yín lẹ́kọ̀ọ́. Ní agbára Ọlọ́run, ẹ̀mí òkùnkùn yóò borí wọlé.
Àmín.
Àlejò tí ẹ ò bá sọ pé kó wá wá,
Mi ò gbàlejò kankan. Bẹ́ẹ̀ ṣe ti sọ fún mi, mo ti sọ fún òun náà, mi ò fẹ́ rí àlejò kankan. Àyàfi ẹni tó bá pè mí tí mo bá dìídì ní pé kó ṣílẹ̀kùn fún. Mi ò gbàlejò.
Ẹ jẹ́ ti bí wọ́n ti wí fún mi gẹ́lẹ́ nu pé ẹnikẹ́ni tó bá wá àwọn wá kí n kọ́kọ́ wá ṣàlàyé fún wọn kó tó di pé mo sí géètì. Bẹ́ẹ̀ bó bá ti kàn wọ́n, ó pè mí náà nù, àbúrò nìkan gbogbo wa.
Ẹ lọ ṣí géètì fún àwọn pásítọ̀. Ah.
Níbo ló ti mo ti ẹgbẹ́ síta àwọn ṣe ṣó mọ̀ mi ni, ṣé mo jáde ṣó mọ̀ mi ṣe jẹ́ sọ́gà ẹ̀?
Báwo ló ṣe jẹ́ síta ni? Ṣó wà ókè ṣé báwo ló ṣe jẹ́ síta ni? Èmi mo sọ pé kó má jẹ́ kí anybody wọlé. Báwo ló ṣe máa kàn sí ẹ̀já wọnú ilé mi láì ṣe kó sọ fún mi tẹ́lẹ̀? Àbò pè mí tẹ́lẹ̀ ni? Ṣó sọ fún mi pé òun bọ̀ ni? Ìwọ ni kí ni? Ìwọ ni kí ni? Ó lè já wọnú ilé mi bẹ́ẹ̀ yẹn, irú nonsense wo nìyẹn?
Ìyá mi, má bínú torí Ọlọ́run. Àwa ní àánú ojú òkè jẹ́ ká kọ́ bojú. Bẹ́ẹ̀ sì ni ìbẹ̀rù òjò kìkì jẹ́ ká tọmọ ejò mọ́lẹ̀. Ọ̀wọ́ kókó la fi ń wọ́gi, ọ̀wọ́ òrìṣà báyìí la fi ń wà fi o. Gbogbo nǹkan tí bá ń sọ yìí.
Bàbá, níbo lẹ ti lọ́wọ́ àkọsórí burúkú tẹ̀ kọ́ sórí? Ẹ rí ẹsẹ̀ Bíbélì ẹ̀rí kọ́. Láti Genesis Revelation, ẹ̀rí kankan gbé sórí. Ṣé o gbé ilẹ̀ bàbá kọ́ ọmọ yín?
Lẹ́yìn gbẹ́dọ̀ sọ̀rọ̀ jáde kí tèmi àti tiẹ̀, ó jẹ́ má gbẹ́rù ẹlẹ́rù lórí. Ẹ kó fa tiẹ̀ dání kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀. Nǹkan tí ò yí ọ máa fi yí ọ. Ó mọ bí tí mo ti fẹsẹ̀ mi yìí rìn dé lórí ọ̀rọ̀ ọmọ mi Ọláníyì yìí. Ah, èmi mo mọ̀ ọ́. Nǹkan tí ò yí ọ, òní olónìí lèmi máa fi yí ọ. Ṣé o rí ọmọ mi Ọláníyì yìí? Èyí tá a wí fọ́gbọ́lọgbọ́ngbọ́ o. Èní yìí ni òun àti Ayọ̀mídé ni wọ́n fẹ́ra wọn.
Mo pa yín mọ́ ní orúkọ Jésù. Ajá àti kọ̀wé rẹ̀ wípé àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù tójó sájáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo àlejò tó yàtọ̀ sí ti Ọlọ́run ní gbogbo àyíká àti agbègbè ní orúkọ Jésù, ó yá máa jáde.
Ẹ máa jáde.
Mo ní lórúkọ Jésù, ó yá máa jáde.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó yá máa jáde.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó yá máa jáde.
Àmín.
Lórúkọ Jésù, ẹ máa jáde.
Àmín Jésù.
Àlejò tó yàtọ̀ sí ti Ọlọ́run ní àyíká àti agbègbè yìí, ó yá máa jáde lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ máa wọlé. Lórúkọ Jésù, ẹ máa wọlé.
Lórúkọ Jésù, Lórúkọ Jésù.
jáde ní orúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ máa jáde.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ẹ máa jáde. Ní orúkọ Jésù, ẹ máa jáde. Gbogbo ẹ̀mí tó yàtọ̀ sí ti Ọlọ́run.
Arábìnrin, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ fi ọkàn yín balẹ̀. Ṣé ẹ rí pé mo sọ fún yín? Ah! Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. Ẹ̀mí mímọ́ ṣé. Olújọ ni mo dúpẹ́ o. Olúwa ó ṣé. Olúwa ó ṣé.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn
Ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ.
Ilé ayé wa. Máa gbọ́ wá àdúrà dédé o, ṣáìdà. Báwa ṣe kalẹ̀ rọ́jò náà. Ẹ má rọjà òkùnkùn ní náà.
Lè ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín, nítorí mi ò ní fẹ́ situation tí ó máa dàbí ìgbà tí èèyàn ń fá orí lẹ́yìn olórí. Ṣé get ma? Mi ò ní fẹ́ ṣe nǹkan tí ó máa dùn yín lẹ́yìn. Torí ẹ̀ ni mo ṣe ní kí n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín báyìí pé tọ̀, Túnráyọ̀ ó ti rí èèyàn kan tó like ní agodo wa ń bí báyìí. Àmọ́ ẹ̀rù ń bà á, kò mọ bó ṣe fẹ́ ṣe, torí ó ń wò pé à, mọ́mí lè má tún fọwọ́ sí i, wọ́n tún lè ní eléyìí ò da nǹkan kan. Ó lè mi ṣe sọ fún pé kó fọkàn balẹ̀ pé màá bá yín sọ̀rọ̀, owó bá ṣe jẹ́, màá get back sí i.
Ẹ ṣeun, ẹ ṣe dókítà. Ẹ wò ó, bájà tèmi ò bá rí kí igbó o, tí n bá rí mi ẹ̀ ní sọ o. Ìgbà tó mú àwọn ọkọ yìí wálé tí mo dẹ̀ rí pé wọn lè bára wọn kalẹ̀, mo ṣàlàyé fún mo ní wọn lè bára wọn kalẹ̀, ṣùgbọ́n mo fẹ́ gbòdì lára ọmọ mi, kò mọ̀ pò tọrọ ni mò ń sọ. Àbí bó máa kọ́ ọmọ sọ mú ní àwọn lè bára wọn kalẹ̀, ẹ̀ ṣe bí wọ́n lè ṣe wọn bára wọn kalẹ̀.
Kò wọn bára wọn kalẹ̀ náà ni.
Ìkejì náà mo sọ fún mo ní kò lè rí bẹ́ẹ̀, wọn ò lè jọ kalẹ̀ sẹ̀, àbí?
Tó ó dà, kò sí wàhálà mọ́ mi. Báwo wá ni ọkùnrin tó rí ní agodo tiwa ń bí báyìí? Ṣé ẹni tó lè bára wọn kalẹ̀ ni àbí wọn ò lè bára wọn kalẹ̀, ká lè tètè mọ ibi tí a fẹ́ fẹsẹ̀ sí?
Ṣe rí ẹ dẹ̀ máa wo o. Ẹ wọ́n kàn fẹ́ mú mi bí àjẹ́ mi ìdẹ́ ń ṣàjẹ́ o. Ọlọ́run rí mi. Ntẹ́mi bá rí ni mò ń sọ. Ọlọ́run ló fún oníkálukú lẹ́bùn. Ẹ̀bùn tọ́lọ́run fèmí ní ìṣípayá. Béèyàn bá dúró níwájú mi báyìí tí n bá ti wò mọ́ ọmọ béèyàn tó jẹ́ ìṣípayá tọ́lọ́run fèmí nìyẹn. Bá wá jẹ́ pé mi mẹ́ni tẹ̀wé, ṣùgbọ́n bóyá àbí ṣékejì yìí ni àbí bá wá jẹ́ pé wọ́n ní o, ṣé má parọ́ fún mi torí kẹ́ má sọ pé mo tún dé láàárín èmi pẹ̀lẹ́yìn wọn lè bára wọn kalẹ̀ o. Mi ò parọ́, mi dẹ̀ mọ́rọ́ pa àbẹ́ẹ̀fẹ́ kí n sọ òótọ́ ni.
Mọ́mì, obìnrin ló máa ń cheat, èmi mi ń cheat obìnrin.
Wọ́n ṣé ká sòótọ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ Túnráyọ̀, ẹ padà jí ètì wọn.
Ah, tọ́.
Brother man.
Àpèrè àparò.
Ẹ kú jókòó máa. Sure, okay. Ẹ má bínú, ṣé gbogbo ọ̀rọ̀ tí a sọ, ṣé ẹ ti bá mọ́mí sọ àbí báwo ni?
Òun náà là ń bá wọn sọ kó tó wọlé yìí. Mọ́mì, ẹni tí à ń perí ẹ̀ lọ́wọ́, tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, òun náà ló wọlé. Òun ṣe ọ̀rẹ́ mi yìí ló fẹ́ fẹ́ Túnráyọ̀, ọ̀rẹ́ wa kẹta ẹ̀, òun ló fẹ́ fẹ́.
Praise the Lord! Praise, praise, praise the living Jesus!
Hallelujah.
Ah! Olúwa mà ṣeun. Orí mi mo máa dúpẹ́. Ṣé pé Túnráyọ̀ padà lọ́kọ? Hey! Orí mi mo máa dúpẹ́. Ẹlẹ́dàá mo máa dúpẹ́. Ah! Ọmọ alálùbáríkà, ọkọ alálùbáríkà, ọmọ tó fi ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Hey!
Wow. Congratulations.
Ṣé rí, inú mi dùn sí ọ̀rọ̀ tí ẹ sọ yìí because this is what I've been expecting. Ọ̀rẹ́ mi, àbórí. Mo ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀. I am so happy right now. Inú mi dùn gan ni. Mummy, ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Ọjọ́ wo ni ká wá fún mú mi mọ̀ ẹ́ ká wá ṣe introduction? Ẹ wo, tí a bá ti ṣe introduction tán, èmi mú ìyàwó mi fò ní ẹ. Inú mi dùn gan ni, mummy.
Púpọ̀ mọ́ mi tiẹ̀ padà lọ́kọ, Túnráyọ̀ padà lọ́kọ. Sórí ibi tí mo fọwọ́ sí, tí mo fẹsẹ̀ sí, tínú mi dùn sí dé, mo bá sọ pé lálẹ́ ìlú òun mo ti yọ̀dá.
Mummy, ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan ni ma.
HIP for the hip, for the hip popo. Yo, man. P O P O for the hip popo.
I'm a rap, man. I'm gonna give you the hit song, man. That's what's up, man. When I come to you, I hit you hard, hard, man. Ha, that's me. That's what's up, man. I give it to you the way you want it, man, man, man. P.O. P.O. for the hip hop and P.O. P.O. Mi dẹ̀ kí n ṣe wèrè o. Ayé ló pa kádàrá dà. Ayé ló pa kádàrá dà. Ọ̀bọ̀ yìí ò mọ nǹkan kan o. Ṣé o rí Marks and Spencers tó wà lọ́rùn mi ni? It's expensive. Abúrò pé jọ ètò òwò sọ́rùn ni. Àbí wàá lóò rí Zanotti tó wà lẹ́sẹ̀ mi? Italy ni mo ti rà náà. O rí àbí? You don't know nothing. You don't know nothing. Come on, get out of here. Èmi tí mo wọ Marks and Spencers, Zanotti tó jẹ́ pé Italy ló ti kó wá. Àbí ṣé kò máa perceive cologne mi? Cologne mi. Kò máa perceive ẹ̀. Bó ṣe rọra ń fẹ́, bó ṣe rọra ń fẹ́, tó ń fẹ́ díẹ̀ díẹ̀. You don't know nothing.
Bọ́dé ṣàtìrọra ṣe o. Bọ́dé ṣàtìtẹ̀lẹ̀ jẹ́jẹ́. Bọ́dé ṣàtìrọra ṣe o. Bọ́dé Bọ́dé o. Ìgbésẹ̀ ọmọ ènìyàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ta ló gbọ́ tẹ́ni tó ṣan ẹni kó wà náà wọ́? Ta ló mẹ́ni nínú ẹni o? Ta ló mẹ́niyàn nínú ènìyàn? Mo rọ́mọ ènìyàn mo ta kété. Mo rọ́mọ ènìyàn mo mẹ́rẹ̀ gangan. Mo rọ́mọ ènìyàn mo ta kété o. Mo rọ́mọ ènìyàn mo mẹ́rẹ̀ gangan. Ẹni bá rọjà òkùnkùn ìpàdé dọ̀hún. Orí máa ṣọ́ wa ká má ṣe rí láburú. Ẹni bẹ nínú ẹni, èèyàn bẹ nínú ènìyàn. Àti rọ́mú gọ́gọ́ kò ṣe iye kan náà. Ogun oṣó gbogbo àtẹ pápá. Ogun àjẹ́ gbogbo àtẹ pápá. Àní corporate pictures dérédé o. Ọjà òkùnkùn Maria nínú mọ́. Ọ̀gbàgbàgbà rèé Maria. Ọjà òkùnkùn Sante Ale. Ọ̀gbàgbàgbà rèé Maria. Ọjà òkùnkùn mẹ́tàkà rèé. Bọ́dé ṣàtìrọra ṣe o. Bọ́dé ṣàtìtẹ̀lẹ̀ jẹ́jẹ́. Bọ́dé ṣàtìrọra ṣe o. Ọ̀gbàgbà rèé Maria. Ọjà òkùnkùn mẹ́tàkà rèé. Bọ́dé ṣàtìrọra ṣe o. Bọ́dé ṣàtìtẹ̀lẹ̀ jẹ́jẹ́. Bọ́dé ṣàtìrọra ṣe o. Bọ́dé Bọ́dé o. Ìgbésẹ̀ ọmọ ènìyàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ta ló gbọ́ tẹ́ni tó ṣan ẹni kó wà náà wọ́? Ta ló mẹ́ni nínú ẹni o? Ta ló mẹ́niyàn nínú ènìyàn? Mo rọ́mọ ènìyàn mo ta kété. Mo rọ́mọ ènìyàn mo mẹ́rẹ̀ gangan. Mo rọ́mọ ènìyàn mo ta kété o. Mo rọ́mọ ènìyàn mo mẹ́rẹ̀ gangan. Ẹni bá rọjà òkùnkùn ìpàdé dọ̀hún. Orí máa ṣọ́ wa ká má ṣe rí láburú. Ẹni bẹ nínú ẹni, èèyàn bẹ nínú ènìyàn. Àti rọ́mú gọ́gọ́ kò ṣe iye kan náà. Ogun oṣó gbogbo àtẹ pápá. Ogun àjẹ́ gbogbo àtẹ pápá. Àní corporate pictures dérédé o. Ọjà òkùnkùn Maria nínú mọ́. Ọ̀gbàgbàgbà rèé Maria. Ọjà òkùnkùn Sante Ale. Ọ̀gbàgbàgbà rèé Maria. Ọjà òkùnkùn mẹ́tàkà rèé. Bọ́dé